Kápá sókè, kíkan kọ́ ti kápá sókè. Ee, wọ́n tún ti kápá sókè, kíkan kọ́ mi small doctor. Ayin.
It's your boy Gafun.
Ee, ọmọ ìyá tí.
It's your boy Gafun. Eh. Public announcement, everybody. Public announcement. Public, public announcement. Public, public, public announcement. Tó bá lè support wa. Ọ̀gbẹ́ni yàn follow wa. Ó kàn lè máa follow wa. Kó má like post wa. Tó bá lè support wa. Àní kò hàn follow wa. Ó kàn lè máa follow wa. Kó má like post wa. Ọ̀gbẹ́ni yàn follow wa. Unfollow kó block wa. Tó bá ti yàn follow wa. Ọ̀gbẹ́ni kó block wa. Àní kò unfollow wa. Unfollow kó block wa. Tó bá ti unfollow wa. Ah, àní kó block wa. Eh, na dem go read the caption, but dem no go like the picture. Ah, what's the point? Ojú ayé, leave me jọ. Àwọn òfojú ayé, àwọn ò lè lọ sọ́run fojú ayé. Àwọn ò lè kú fẹ́ni tí ó lè fo gọ́tà fún wa nílé ayé táwa wà láyé. Má tẹ̀lé mi mọ́ ọ̀gbẹ́ni. Tó bá lè yẹ mi, unfollow mi. Iṣẹ́ tó yẹ kó gbé wá fún mi. Ó ní mo gbọ́ tó lọ gbé fẹ́lò mi. Wẹ́ kí ló kọrú àwa yìí? Ọmọ ológo ṣì máa ṣáì. Tí 80% èèyàn bá ti gbà fún wa mẹ́kí 20% tó bá lè support wa. Ọ̀gbẹ́ni yàn follow wa. Ó kàn lè máa follow wa. Kó má like post wa. Tó bá lè support wa. Àní kò unfollow wa. Ó kàn lè máa follow wa. Kó má like post wa. Ọ̀gbẹ́ni yàn follow wa. Unfollow kó block wa. Tó bá ti unfollow wa. Ọ̀gbẹ́ni kó block wa. Àní kò unfollow wa. Unfollow kó block wa. Tó bá ti unfollow wa. Àní kó block wa.
Ẹ̀yin tẹ́ follow wa, ẹ̀yin tẹ́ máa ń kó wa jẹ, ẹ̀yin tẹ́ máa ń jà fún wa, Ọlọ́run wa pọ́n ilé, ṣẹ́wárẹ́ ẹ̀yin tẹ́ fẹ́ràn wa. Ẹ̀yin a ò ṣẹ̀yìn, àròyìn ẹ̀kọ́ láì bàbá yín, ẹ̀yin ègbé ní fún yín, kó Ọlọ́run kó pọ́n ilé, tó bá wù kó má pọ́n ilé. Ẹ̀yin ọmọ ológo làwa o, a ò dẹ̀ lè kàgbákò. Ayin ayin ayin. Kọ́mi small doctor akéwé jẹ́ ọ̀gá ńlá, aláàfin ọmọ bẹ̀ta, ọmọ tó ń sọ ọmọ ìyá tí.
Tó bá lè support wa. Ọ̀gbẹ́ni yàn follow wa. Ó kàn lè máa follow wa. Kó má like post wa. Tó bá lè support wa. Àní kò unfollow wa. Ó kàn lè máa follow wa.
Alẹ́ ní máa loud gan.
Kó má like post wa. Ọ̀gbẹ́ni yàn follow wa. Unfollow kó block wa. Tó bá ti unfollow wa. Ọ̀gbẹ́ni kó block wa. Àní kò unfollow wa. Unfollow kó block wa. Tó bá ti unfollow wa. Àní kó block wa. Public announcement, everybody, public announcement. Public, public announcement, public, public, public announcement. Public announcement, everybody, public announcement. Public, public announcement, public, public, public announcement. Wo ọ̀gbẹ́ni tó bá ti lè support wa, unfollow wa. Ó kàn lè máa follow wa kó má like post wa, kí láǹfààní? Ìṣubú ìgbà fún.
Ah. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Àmín wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Ah. A dúpẹ́ fún Ọlọ́run o. Ọba àánú, ọba àrà. Ọba tó fi bùgbé ẹ̀ ṣọlá. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Ah, ẹ jọ̀ọ́, ṣé ẹ wà on live program?
Mo wà ní live báyìí. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀.
Náà.
Nọ́mbà yìí náà ni mo pè bí wọ́n 2 hours ago, èèyàn kan ló gbé, ó ní fún akínní kan lòun àbílẹ̀ ìkọ́ni.
Ah, eléyìí kọ́ ni. Nọ́mbà
Ok, ṣé mo lè pè é? Ìgbà wo lẹ máa parí program mà?
Ẹ add mi ní WhatsApp sir, so that tí bá ti ṣe tán, ẹ ṣe first one, bá ṣe tán, màá lè get back sí sir.
Ok, kí n fi lè hi yín lórí WhatsApp àbí?
Ẹ kẹ́ ẹ ṣe voice note pé ẹ̀yin tí ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, so that màá lè.
Ok, kí n send message pé fẹ́ bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ẹ pé ìtẹ́ Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Ok, ẹ ṣé mo lè sọ̀rọ̀ lórí live program nísìnyí àbí ẹ tí ìgbà kọ?
Ẹ mi tí ìgbà kọ́, mi tí ẹ sì bẹ̀rẹ̀ program rárá, but ẹ bá ní nǹkan tẹ́ ẹ sì fẹ́ sọ, ẹnì ṣó ń lẹ̀.
Now, àkọ́kọ́ tí mo fẹ́ sọ mà,
Náà.
Ọba tí ó ní ayé tó lọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ mọ̀ nira.
Amina yàlla.
Ah, àlékún dáadáa Ọlọ́run á máa ṣe fún yín.
Àmín ya Allah.
Gbogbo àwọn ọmọ tó jáde, èso tó jáde lára yín, Ọlọ́run á ṣe wọ́n lọ́mọ àlùbáríkà.
Àmín ya Allah. Àmín, àmín.
Látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo ìtọ́ ń ṣe lórí social media àwọn mùsùlùmí yìí, èmi ò tí ì rí èèyàn kan tó jáde tó sọ̀rọ̀ bíi tiyín. Àmọ́ mo máa ń sunkún sínú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà pé ńbo la já sí yìí, ńbo la ti bára wa yìí. Ọlọ́run dẹ̀ mọ̀, ẹkún yẹn máa ń pa mí pé ńbo la fẹ́ gbà. Àìríṣẹ́ṣe ní Nàìjíríà ni àbí kí ló fa gbogbo jákujàku tọ́wọ́n àfa kú sí i? O ò gbọ́ Lárúbáwá, o gbọ́ Lárúbáwá, mo mà dí sí ju ẹ lọ. Kí ni gbogbo jákujàku yìí? Wọn ò wá mọ̀ ju ká máa ṣe competition kéwú, ká máa ṣe competition aṣọ, ká máa ṣe competition ìmọ̀. Ìbẹ̀rù Ọlọ́run wá sọnù lára gbogbo wọn pátápátá.
Allahu Akbar.
Ìbẹ̀rù Ọlọ́run wá parẹ́. Kó má dàbẹ́ ni pé mò ń pọ̀n sí ẹ̀yìn àwọn àáfàá kan. Ẹ lọ wo àwọn bàbá wa àná tí wọ́n ti lọ lánàá lánàá yìí tí wọ́n ti lọ. Ẹ gbọ́ wáàsí wọn, ìsọ̀rọ̀ wọn, ìrísí wọn, ẹ máa máa rí ìbẹ̀rù Ọlọ́run lára wọn. Àwọn tèmi yìí nínú kan dagbádá kó yọ gétọ̀. Gán ẹ ní rí bẹ̀rù Ọlọ́run. Torí Ọlọ́run, ẹ má jáwọ́ ní ìtẹ́ bọ́ sí yìí o.
Naam.
Ọlọ́run adẹ́bà mi wà pẹ̀lú yín.
Àmín ya Allah.
Bínú mi ṣe ìjọ tí mo ti rí yín láti bí ìjẹta àbí jẹni mo ń pé bí mo ṣáà ń wá nọ́mbà pé kí àrè ìwà àrídà lọ́wọ́ àwọn àáfàá wa yìí tó ń rọra wọn lẹ́wọ̀n yìí, tó ń fọlọ́pàá léra wọn kiri yìí. Èmi mo mọ̀ jù, èmi ni alisuna, àwọn kan ló ní bídíà, àwọn kan ní kùfárù. Kí ni gbogbo jákujàku yìí? Ṣé lè làwọn èèyàn fẹ́ fi gbẹ̀sìn ni? A kò yé mi sí o. Àwa tá à ń sunkún lábẹ́lẹ̀ pọ̀ wa, àmọ́ ń tá a ṣe o.
Ọlọ́run á kọ́
Ẹ má dákẹ́ ẹlẹ́yà, ẹ jọ, ẹ bá wa máa communicate eléyìí.
Naam, naam.
Tòró oníkálukú wọn ló ti níjọ tí wọ́n ń sìn. Oníká àwọn ìjọ wọn wá ń sin àwọn àáfàá wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Kò ń ṣe Kùránì àti súnà náà ń tẹ̀lé mọ́. Àáfàá oníkálukú wa ń tẹ̀lé wọn, tẹ̀lé Ànábì mọ́.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam. Wọn tẹ̀lé Ọlọ́run, wọn tẹ̀lé Ànábì sàlám mọ́ o. Àáfàá oníkálukú náà wá ń tẹ̀lé o. Èyí tó dẹ̀ jẹ́ olórí ẹ̀yìn àtijọ́ àti mu yìí, mo fẹ́ kán mọ̀ mí, mo fẹ́ káyé mọ̀ mí, mo fẹ́ káyé mọ̀ mí yìí náà ni àníyàn bútìsì jẹ́ kéèyàn ní iṣẹ́ rere kó ní kó bá iṣẹ́ rere kan lọ́dọ̀ Ọlọ́run bá ṣe.
Allah.
Mo fẹ́ káyé mọ̀ mí, òun ni gbogbo wọn wà o. Gbogbo èyí ẹlẹ́ẹ̀kejì tí máa fi parí ọ̀rọ̀ ni pé gbogbo àwọn onífá, àwọn kan ẹlẹ́bọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ṣoògùn ju ẹlẹ́bọ lọ. Wasalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ jọ̀ọ́, ẹ hi mi ní WhatsApp.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí, wọ́n ṣe oògùn ju àwọn onífá tá à ń sọ yìí. Èmi ní olúgbòhùn oríṣi méje lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀, àṣé wọ́n kẹ́ ń pè é ṣéwù, àwọn tọ́lọ́wọ́n bá ò ṣéwù wọn tó ń ṣe àwọn ṣékè tán láwọn ṣéwù.
Allah akbar.
Níwọ̀n bá fẹ́mi ṣe wà yìí, wà lọ́ọ̀hì kan lọ́ọ̀hì, mo mọ àwọn ṣéwù kan Nàìjíríà tó yẹ pé tó bá ń sọ̀rọ̀, ayé máa máa pariwo ní pé ẹni Ọlọ́run sọ̀rọ̀. Tó bá gbẹ̀rù dúró, mi lè kírun lẹ́yìn wọn torí pé mo mọ̀ wọ́n tán.
Allah.
Wàláhì tàlá.
Allah akbar.
Tó bá sì ṣe sàlámà lẹ́kùn lẹ́nu, èèyàn 10 million máa dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pa ẹni Ọlọ́run dé. Àmọ́ tó bá gbẹ̀rù dúró, èmi ò ní kírun lẹ́yìn wọn torí mo mọ̀ wọ́n. Ó yá, ń bọ́ la já sí? Ń bo la já sí? Bẹ́ẹ̀ ń wọlúgbòhùn, ọ̀dọ̀ wọn lẹ́sẹ̀ bá. Má yẹ̀hùn, ọ̀dọ̀ wọn lẹ́sẹ̀ bá. Awọ́rò, ọ̀dọ̀ wọn lẹ́sẹ̀ bá. Ìmí ìṣẹ́fà torí pé ó fẹ́ kọ́ mọ̀ òun. Ìmí ń lo ọmọ rẹ̀. Ah! Ìyá mi, màá tún máa bá yín sọ̀rọ̀. Sálámù aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum. Ẹ jọ̀ọ́, ẹ add mi ní WhatsApp, sir.
Ok, màá mo ti send message tẹ́lẹ̀ bọ́, màá send message yín sí.
Alright.
Màá forúkọ mi sí pé mo ṣe bá yín sọ̀rọ̀ recently.
Alright.
Ẹ ṣeun.
Naam.
Sálámù aleykum.
Wa aleykum salam. Ee, wọ́n pè wọlé ni o. Ṣe gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ? Ọlọ́run á bá mi ṣe dáadáa fún kọ́là àní wáyé tí inshallah rahman.
Kí gbogbo wa kú ilé o, a kí wa kú ilé o, a kí wa kú ilé o. Àkọ́kọ́ náà, a dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ yẹ, ọba tí iyì yẹ, Ọlọ́run ọba àríro àlá, ọba tó fi gbogbo ayé, tó ṣe pé gbogbo ayé ló fi ń dára. Allah Akbar. Ọlọ́run agbẹ́yìnga o, kábíyèsí yín, ẹ̀yin lọ́ba tó tá a lè forí kanlẹ̀ fún. Allahu Akbar kabira. Kò sí alágbára lẹ́yìn Ọlọ́run, kò sí amúnilẹ́yìn Ọlọ́run, kò sí adẹnilẹ́yìn Ọlọ́run, kò sí mo ṣe gbé, mo ṣe gbé lẹ́yìn Ọlọ́run asàwàjàlà. Ah, ẹ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ètò ni. Hello.
Hello. Hello, Elia.
Hello, sir.
Hello, ṣé ti bẹ̀rẹ̀ program?
Mo ti bẹ̀rẹ̀ program, ẹ join mi, mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ̀ẹ́.
Ẹ join mi. Ọba tí ò lórogún, ọba tí ò nọ́bà kan, alábẹ́nú à ń sá sí, kò sí ẹni tá a lè kì bẹ́ẹ̀ ní gbogbo ayé ju Ọlọ́run ọba Allah lọ. Ọba olódù tó máa ré ní èdè Yorùbá títí wa, Ọlọ́run àánú, Ọlọ́run ìfẹ́, Ọlọ́run gbéga, Ọlọ́run àṣeyọrí, gbìngbìn ní kí ọlá, ọba tá à ń retí wájú tó ń gba ẹ̀yìn yọ. Ọlọ́run ní tí n bá dé sí ọ̀dọ̀ ẹnìkan ní ti ìkẹ́, talẹ́ni tó fẹ́ dá dúró? Tí n bá ní máa ṣe lọ, máa ṣe lọ, talẹ́ni tó fẹ́ dá dúró? Tí n bá níbi tó o ṣe dé náà ló pin sí, talẹ́ni tó fẹ́ pè mí lẹ́jọ́? Allahu akbar kabira. Ọlọ́run agbẹ́yìn ga o, aláyọ̀ ayì yín lógo, nítorí pé ẹ dá wa sí, ẹ̀yin lọ́bọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ wá wò ṣùṣù tẹ́ ní ìwọ ọmọ yìí, gẹ́gẹ́ bí àwọn oní comment kan ṣe comment tó ní ẹnu mi yánmayànma. Ọlọ́run náà wá sọ pé ìwọ ọmọ lẹ́nu yánmayànma yìí, ìwọ ọmọ tó ní làákàyè yìí, ìwọ ọmọ tó pọnú yìí, ìwọ tó mọ nǹkan kan yìí, ó yá, tata tó itọ́ tó ní lẹ́nu yìí, máa lọ já sórí net, máa lọ fi gba àwọn èèyàn níyànjú, bóyá wọn á yí wọn, bóyá wọn á gbọ́ tàbí wọn ò ní gbọ́. Ọlọ́run, ẹ ṣé o, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run kò sí alágbára kan. Lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni. Allahu akbar kabira. Títóbi yín o, kábíyèsí Ọlọ́run, mọ̀sádì yín Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, mọ̀sádì yín Ọlọ́run, sùlùjàlá ìlú wa lìkìrámì, mímọ́ yín Ọlọ́run. Ọlọ́run, mo gbé yín ga o. A fẹ́ bẹ̀rẹ̀ ètò ti tèní. Ọlọ́run, ẹ kún wa lọ́wọ́. La hawla wala quwwata illa billahi al-azim. Mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti yin Ọlọ́run, mo ti yin ànábì ẹ̀ sallallahu alaihi wasallam. Ọlọ́run, kíkí tún tọ́ sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, yálà mùsùlùmí, yálà Kìrìsìtẹ́nì, yálà ẹlẹ́sìn àbáláyé, yálà ẹni tí ò tiẹ̀ ṣe kankan, tó bá ti jẹ́ ìran Yorùbá, kíkí tọ́ sí gbogbo yín. Mo kí yín, gbogbo ẹ̀yin tí ẹ fetí etí dáadáa tẹ́ ẹ fi gbọ́ prógámù mi tó lọ, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ tún fi etí kejì gbọ́, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí tí ayọ̀ yín kún, mo kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí tẹ́ ẹ sọ pé ara yín yá, ẹ̀yin náà bọ́nú ìgbèkùn ẹ̀sìn, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá rí nírìí pé kí ló tiẹ̀ sọ, ta ni àtẹ̀yin tẹ́ ẹ wò pé ṣó yẹ kó jẹ́lé àṣà, ṣó yẹ kó jóbìnrin ṣá, ṣó yẹ kó jẹ́lé àṣà, ṣó yẹ kó jẹ́lé, mo kí ẹ̀yin náà. Ọlọ́run á bá mi kí yín. La hawla wala quwwata illa billahi lazim. Ọlọ́run á gba ẹ̀sìn wa lọ́wọ́ wa, àní ṣe lásán. Àkọ́kọ́, mo fẹ́ sọ̀rọ̀ lórí brọ́dà mi Ta lọ́lọ́run. Ẹnìkan tiẹ̀ tún bú mi ìgbà tẹ́nìyẹn pè mí, oníṣẹ́ orí pé ògọ̀ ẹlẹ́yà o, ṣé ẹlẹ́yà olóró ní ẹni, àbí tẹlẹ́gún, àbí tọlọ́ṣun, àbí tonígbá? Mo ní kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní tí mo fi ń support Ta lọ́lọ́run lórí bó ṣe ń tàbùkù ẹ̀.
Program Ta lọ́lọ́run tí Ta lọ́lọ́run ṣe, ó ń ṣe lórí line ẹ̀, àwọn follower ẹ̀ dẹ̀ ń tẹ̀lé, ṣe understand? Bọ̀ yìí tó délẹ̀ yìí, ọ̀rọ̀ ọ̀ràn ìran wa lèmi ń sọ, àti ohun tó ń jẹ́ Islam gangan, ohun tó ń jẹ́ ẹ̀sìn Islam, bó ṣe jẹ́ ẹ̀sìn àlàáfíà táwọn kan fẹ́ máa mú ní líle fún wa, òun lèmi ń sọ lé lórí. Pẹ́tẹ́nìkan bá ṣe ohun tó kù díẹ̀ káàtó látara ìwà tá a kọ́ lára ànábì, ó yẹ ká pè wọ́n náà wọn ni ohun tó ṣe kù díẹ̀ káàtó, kò dáa kó o ṣe báyìí, kò yẹ kó o ṣe báyìí. Mo dẹ̀ tún sọ pé báwa náà ò bá ti fò lọ síbi ẹ̀sìn ẹlẹ́sìn tá a lọ bú wọn, ẹnìkan ò lè bú ẹ̀sìn wa. Bí àwọn ọ̀rọ̀ yẹn ṣe lọ nìyẹn. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló pè mí, wọ́n ní Ta lọ́lọ́run ti gbé ẹ̀ program mi sórí péèjì ẹ̀, ó ń sọ pé ẹlẹ́yà ti ń support ń, ẹlẹ́yà náà ti darapọ̀ mọ́ ń, ẹlẹ́yà náà ti ṣe gbá. Kò rí bẹ́ẹ̀ o. Etí tẹ́ ẹ bá fi gbọ́ ọ̀rọ̀ program tèmi tí mo ṣe, ẹ̀ mọ̀ pé ó yàtọ̀ sí bóyá tọ́lọ́lọ́run rí bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀, ó yàtọ̀ sí. Bẹ́ẹ̀mi ṣe wà yìí, mo sọ, mo ní mi ní problem pẹ̀lú ẹ̀sìn kankan. Bẹ́ẹ̀mi ṣe wà yìí, torí tèmi ni pé kọ́lọ́run bá gbà yìí tèmi ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ mi, kí n má ṣàṣedànù, kí n má ṣàṣerì. Àdúrà tèmi sọ́nà nìyẹn. Ọ̀nà tí kálukú bá ti mọ̀ tó tẹjú mọ́, tó mọ̀ pé ẹ̀sìn tí mò ń ṣe ọ̀nà ní fóun, kó continue. Ìyí tó bá dẹ̀ ti mọ̀ pé ẹ̀sìn tí mò ń ṣe, ẹ̀sìn yìí ò dáa, kò gbèmí o, kó bọ́ sí tó bá dáa fún. Ihun tèmi ń sọ ni pé àníṣe Ìsìláàmù, Ọlọ́run ò fi ẹ̀sìn ròyìn ànábì, ìwà ló fi ròyìn ẹ̀. Bí abala títa lọ́lọ́run ṣe jẹ́ nìyẹn. Mo tún kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ upload program mi sórí Instagram, lórí YouTube, lórí Channel TV, lórí page yín, lórí gbogbo nǹkan tó ṣà ń jẹ́ network, mo kí ẹ̀yin náà. Lórí TikTok, mo kí ẹ̀yin náà. Ọlọ́run ọba àlá á tó fún wa, kò dẹ̀ ní jẹ́ ká ṣe lásán, kò ní jẹ́ ká ṣe lásán. Àwọn nǹkan tẹ́mi fẹ́ máa fàyọ nínú ọ̀rọ̀ ti tèmi ó yàtọ̀ sí pé báyà pé à ń condemn Islam. Kí lèmi tí mo fẹ́ condemn Islam? Ṣé mi mọ̀ gbà tí Islam délẹ̀ Yorùbá mo ṣe fẹ́ condemn ẹ̀? Mo kí àwọn bàbá wa tànà, látòrí àwọn bàbá wa Sùmùrà, àwọn bàbá wa Bándélé, àwọn àfa ńlá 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 tí wọ́n jíṣẹ́, àti bàbá wa Ádámù Àlìlórí rọ̀dí Allahu ta'ala anihu. Kọ́lọ́hún bá wa foríjì gbogbo àwọn ẹni Ọlọ́run tó ti lọ, kó bá wa pàṣìṣe wọn rẹ́. Ẹnìkan pè mí, ẹnìyẹn náà sọ pé à mò ń sọ̀rọ̀ sáwọn àáfàá. Mú ní à mí ì sọ̀rọ̀ sáàfàá, àní káwọn àáfàá gbọ́rọ̀ yìí yé sẹ́. Ìwà àtìṣe tó wà lára kó wá tó wá ń jẹ́ kí wọ́n máa lọ ka àléébù sí Islam, òun làwa ń correct. Tá àwa Yorùbá tún wá ń ríra wa nírìí pé a kì í ṣọmọ ọ̀yá, a kì í ṣèràn kan náà. Nǹkan tá a fẹ́ sọ tó fẹ́ yé wa nìyẹn. Ìran kan náà ni wá, ẹ̀sìn ò dà wá pọ̀. Ànábì ní ká pín ìwọ̀ kálukú fún ni. Ẹ̀sìn wọn lèmi ò ní lọ bá wọn ṣe bọ̀. Ìwọ̀ tó bá wà lọ́wọ́ ara wa, ká pín fúnra wa. Kò sọ pé ká dọ̀tá ara wa, kò sọ pé ká máa lépa kú síra wa, kò sọ pé ká sọra wa dìdàkudà. Ẹ má bínú, mi ìtọ́dá tẹ́lẹ̀ yìí. Kò sọ yí pé ká máa ríra wa pé a kì í ṣe ìran kan náà. Ẹ mọ̀ pé ṣètàn lànà tù láàlẹ́ wọ́n lẹ́ni tó bá wà lójú ọ̀nà ni kó máa ṣọ́ra kí àpadà sí aburú kó má bàa lè bá àwa tá a sọ yí pé a ti mọ̀nà, a ti tẹ̀lé ànábì, a ti pòfin Ọlọ́run mọ́, a tẹ̀lé àdìsí, a pàdísì mọ́, gbogbo nǹkan là ń ṣe. Àpadà sí aburú ń tẹ̀lé kálukú. Bó bá gbẹ́sẹ̀ kan á gbé, bó bá gbé kan á gbé. Báwo ni ò ṣe ní ilé wa bá? Òun la ṣe ń sọ pé àwa tá a wà lójú ọ̀nà ní ká múra. Àwọn kan ń bọ̀ tí ẹ̀ ń pè ní ẹlẹ́bọ lẹ́nìí, ẹ̀ ń sọ pé wọn ò mọ̀nà, inú iná ni wọ́n ń lọ, inú iná ni wọ́n fẹ́ kú sí. Ó lè di 9 minutes kọ́ ló ń sọ pé mo dẹ́sẹ̀ ànẹ́rù mi ni mo tẹ́wọ́ gbà. Ó yá, padà sọ́nà tẹ́mi Ọlọ́run bá fẹ́. Ṣé tírú ẹni bẹ́ẹ̀ bá wá padà, Kóòtù wo la fẹ́ mọ́ lọ́hùn sí? Àbí ìtawà gan ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí tá a sọ pé a ti mọ́, a ti pé, ṣé a ti mọ̀ bóyá Ọlọ́run ti gbà lọ́wọ́ wa? À ń bẹ lọ́hùn ni. Àwọn nǹkan kan tó máa ń dùn èmi ni pé àwọn bàbá lánàá kan tí wọ́n ti jíṣẹ́ Ọlọ́run, tó ṣe pé àwọn náà tan ìmọ́lẹ̀ ẹ̀sìn tó fi yíká, kẹ́yìn kan máa condemn wọn sẹ́. Èmi ò fẹ́, èmi ò fẹ́. Ìgbà táwọn bàbá yìí jíṣẹ́, kò sí íńtánẹ́ẹ̀tì o. Ṣéèdì ẹ̀ gas lamp, gas lamp kìíní tó máa kùn báyìí, kerosene náà máa ń rọ sí, á wá dàbí fluorescent báyìí, tó máa ń pop báyìí, òun ni wọ́n fi ń ṣe dáwà káàkiri. Ẹ wá wo báwọn bàbá yẹn ṣe ṣiṣẹ́, kẹ́yìn kan wá délé nì, kẹ́ ẹ ní wọn ò mọ bàlágà, wọn ò mọ mọ́tìkì, wọn ò mọ sọ́rífù, wọn ò mọ nǹkan kan. Kí ló dé? Nǹkan yẹn ni mo fi ń sọ pé ṣàwọ̀ Ìsìláàmù nìkan ni. Kí ló dé tó ṣe pé àtakò pọ̀ jù lára ara wa? Kò dẹ̀ sí ohun tó jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ ni pé àwọn ìwà burúkú kan, àjẹbí ìwà kan, ìwà tí ò pè fẹ́ mọ́ra, ìwà tí ò jẹ́ kí tí ò nọmọlúàbí nínú tó ti wà lára kó wá ìmàgbọ́rọ̀ Ọlọ́run ò wá gbà á kúrò lọ́wọ́ wọn. Nǹkan yẹn wá ń trend nínú ẹ̀sìn, wọ́n á máa fi kọ́ ẹ̀sìn pé ẹ̀sìn Islam ò dáa, ẹ̀sìn Islam ẹ̀sìn burúkú ni. Àwọn nǹkan táwa ń sọ lélẹ́yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, tẹ́ ẹ bú mi, mo ti sọ pé àdàbí àyàfi tó bá ṣe pé ohun tí mo sọ tó bá jẹ́ àníyàn aburú tàbí àníyàn láti condemn Islam ni, ẹ̀san san yín, ẹ̀san san yín. Mò ń fẹ́ ká ríra wa pé ìran kan náà ni wá, ìran Yorùbá ni wá, ìran Lárúbáwá wà, ìran àwọn Jésù wà, ìran China wà. Wọ́n dẹ̀ ríra wọn pé ìran ẹ̀sìn kálukú máa yàtọ̀. Okay, for example, voice note yẹn wà bíbá, ẹ jẹ́ kí n fẹnu sọ. Daddy mi yẹn pè mí láti bóyá United Kingdom náà ti pè. Wọ́n ní ẹlẹ́yà àwọn fẹ́ sọ nǹkan kan kó tó di pé àwọn travel out. Christian làwọn o, káwọn tó travel out, oníṣẹ́ ọwọ́ làwọn. Àwọn wá fẹ́ gba ṣọ́ọ̀bù lọ́dọ̀ aláàjì kan. Aláàjì yẹn ní láti máa bèrè pé ṣé Christian òun àbí mùsùlùmí? Wọn náà ní Christian. Ló sọ pé òun ò lè gbé ṣọ́ọ̀bù fóun. Wọn náà ní à kí ló dé? Àwọn òrò àwọn òrò bí sí wọn ní rárá o, ẹni tó máa jẹ́ lẹ́sìn àwọn tó lè máa jí àwọn táwọn jọ máa jí sáàrì. Wọn náà tún lọ bá alájà kan tó wà lẹ́gbẹ̀ẹ́ náà pa ẹ bá wọn sọ̀rọ̀, òun ní ìdí bíbà yìí. Wọn náà alájà tún lọ bá alájì gbà, alájì ẹ gbé fún ẹ̀sìn òfàjà bó ṣe wáwá ìtẹ́ bá wá gbé fún, Ọlọ́run lè lo nǹkan ẹni sábàbí kó bá yín ṣe ẹ̀sìn yìí. Wọ́n ní bàbá ìsọyẹ kò gbé ṣọ́ọ̀bù yẹn fún àwọn kó tó di pọ́lọ́ ń wá ṣàánú àwọn, àwọn wá travel out. Wọ́n ní àwọn kọ́lé sí Nàìjíríà bíbá yìí pé ẹlẹ́yàṣẹ́ fẹ́ gbọ́, mùsùlùmí ló máa ń patronize ilé yẹn jù, pé àwọn fẹ́ gbalẹ̀, àwọn ò gbé fún wọn látara ohun tálàjì yẹn ti ṣe. Ó yá, tá a bá ń sọ wípé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ni wà, ìwà tá à ń sọ yìí lọ́lọ́run fi ròyìn àná mọ́mọ́ sàlàsálà, kò fi ẹ̀sìn ròyìn ẹ̀. Ìwà àti ṣe làwọn ẹni làwọn jagunjagun àná rí àtẹlẹ́bọ tànàbì tí wọ́n rí tí wọ́n fi tẹ̀lé ànábì pé ah, ẹ̀sìn lélẹ́yìí. Kí ló wá ń ṣe àwa ti tèmi? Ẹ̀sìn la gbé lórí bíi ti káràkárà, kò sí ohun tó ń jọmọlúàbí kankan lára wa. Bó ṣe wà nù mùsùlùmí ló wà nínú kìrìsìtẹ́nì náà. Èmi mọ̀ pé tó bá ṣe pé bí Rọ̀súlù láì ṣe rí lẹ́yìn kọ̀ọ̀kan rí ní ìsìn, kò sẹ́ni tó máa gbà Islam. Kùránì dẹ̀ ti jẹ́ kó yé wa pé kò sí ìfipámúni nínú ẹ̀sìn, ọ̀nà òtítọ́ ó ti farahàn kúrò nínú ìṣìnà tí wọ́n fi máa generate gbogbo ilẹ̀ Yorùbá ni. Ẹ bí mi pé báwo ló ṣe rí, kò tí ì ta. Ẹ̀yin olólùfẹ́ wa, hello, hello.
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 Hello, gbogbo ayé ń gbọ́ yín. Network yín ò dá bóyá kẹ. Hello.
Hello ma.
Naam.
Hello.
Hello, ẹ kalẹ́, gbogbo ayé ń gbọ́ yín. Hello.
Ẹ kalẹ́.
Ẹ ra sà.
Hello.
Hello.
Ṣé ẹ ti bẹ̀rẹ̀ program yìí?
Mò ń ṣe program. Irú àwọn òwò wá làwọn tún wá bá pàdé yìí, kẹ́ ẹ máa wo nǹkan o.
Ìwà àti ṣe. Ó ní tóun bá dédé rí mi báyìí, inú òun á kàn máa ru ni. Ó lé mi dẹ̀ lélẹ́yìí, máa tún kíhun, máa tún ṣàwàdà. Ó ní bí ìwà yẹn lòun ti wá ògbà, àbí kì í ṣe bí Islam náà lélẹ́yìí. Àwọn tó ń joyè dalérú dọ̀nàrú lọ, Islam náà ni wọ́n. Ha, kí ló wá dé tí wà àwọn eléyìí wá yàtọ̀? Kí ni mo wá fẹ́ fàyọ? Ọlọ́run ló wà ń sábàbí bọ́ ò wà. Àwa ń fún gbogbo ayé lómi. Èmi ò mọ̀ bóyá ẹlẹ́bọ wà o, tàbí Kìrìsìtẹ́nì o, tàbí mùsùlùmí, gbogbo wọn pátá ni wọ́n wá ń pọn mi. Tí ò bá tún sínú, a máa repo sí jẹnẹrétọ̀, wọ́n á pọn mi látàárọ̀ títí dalẹ́ báyìí ni wọ́n á máa ṣe àdúrà. Wúmà yẹn wá pè mí jọ́ kan pé, ah, ṣé pé ẹ̀yin Islam dáa báyìí? Ṣé pé ẹ̀yin Islam ẹ pè fẹ́ mọ́ra báyìí? Ṣé pé ẹ̀yin Islam ìjọba ènìyàn wà lára yín báyìí? Ìyá ìbá tẹnu bọ̀rọ̀. Ìyá yìí ń jẹ́ kó yé mi pé ọmọ òun kan fẹ́ mùsùlùmí, ó lóun sì ń bàjà títí dèní. Ó dààmú ṣá ìwà àti ṣe tó ń wárí, òun yọnu sẹ́nìyẹn pé, ah, Islam ẹ̀sìn tó dáa ni lóòótọ́, torí ìṣe àti ìwà àwọn eléyìí. Ohun tá à ń sọ fún yín gangan gangan nìyẹn. Èmi ò mọ̀ wà tí àáfàá mi nílé o. Wọ́n ní charity beginning at home, olóyìnbó ló sọ bẹ́ẹ̀. Ihun tí kálukú bá ń ṣe ńlé ló máa gbé dórí íńtánẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ ṣe ń takora yín, a ti mọ̀ pé Islam ẹyọ kan ṣoṣo ni. A lè ra Haúsá, ìran Haúsá kan takora wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ nìran Yíbò, wọn ò ní takora wọn bẹ́ẹ̀. Kí ló dé tó fi jáwa Yorùbá àtakò yìí pọ̀ jù? Ó ń dojú ti ẹ̀sìn. Nǹkan tá à ń fàyọ nìyẹn. Nǹkan tá à ń fàyọ nìyẹn. Ẹ má torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ kẹ́ ẹ bọ̀ la jẹ́. Ah, mi ní sòótọ́ ọ̀rọ̀ fún wọn torí ní tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn, ìwọ nìyẹn, Ọlọ́run á bí ẹ. Ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn tó ṣe pé ẹ̀sìn tó ń lè mú yàn ní tipátipá. Dáadáa kan ló máa rí, ló máa wò pé, ah, mo fẹ́ ṣẹ̀sìn. Ẹ wo àwọn Kìrìsìtẹ́nì, wọ́n máa ń ṣe nǹkan kan níbi kí ó dórí pé àgbàwẹ̀ tán yẹn ni. Nínú àwẹ̀, mo wà ní ṣọ́ọ̀bù, mo jókòó síta báyìí. Àwọn ajẹ́rìí Jèhófà, ṣé bí wọ́n ti rí ìmúra mi, wọ́n rí i pé Islam ni mí. Bí mi ti ẹ̀jọ̀ Islam lójú àwọn kan, torí ẹnìkan ti sọ fún mi, ó pè mí, ó ní, ah, wàláì, àfikún lọ tọ́ yín wẹ̀ sí Islam fa, ah, kẹsì máa ṣe ìsìgìfàárù, ìsìgìfàárù yín kó máa pọ̀ bíi 10 million lójoojúmọ́, nítorí bẹ́ẹ̀ bá ń ba lọ báyìí, kò síbi kan tẹ́ dé sí, Ọlọ́run ò ní gbà yín ń tẹ́ ń ṣe yìí. Mo ní, àáfà, ọ̀rọ̀ yìí àbí mi. Mo ní ó dá o, ẹ bá mi wá kànkan onírin àti kòǹgí kẹ́ wá fi wẹ̀ mí sí Islam. Ohun tá à ń sọ gangan nìyẹn. Ẹ wọ̀rọ̀, ó fẹ́ pàkíyèsí mi ni o. Ẹ wo ibi tó gbégbà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn àáfàá kan, wọ́n pè mí sákìyèsí, bọ́ àkíyèsí gbóná náà kọ́kọ́ kó fún mi, kóbà kóbà kóbà, wọ́n kọ́ fún mi gan. Bọ̀ bí mo gbọ́ voice note yẹn, èmi náà wàá hùwà ẹlẹ́kọ̀ọ́, torí Quran sọ pé a gbé apá kan ga ju apá kan lọ nínú yín. Bó ṣe gbé wá ní rúru, mo ní àhàfà mi kò le tó yìí. Àhà, ṣé nítorí ìjọba ọ̀run tá à ń lé yìí? Mo ní number one, ó yẹ kẹ́ mọ̀ pé ìyàwó ilé ẹnìkan ni mí. Number two, àhà, obìnrin ni mí, ìyá yín ni mo jẹ́. Number three, ọjọ́ orí a lè jura wa lọ, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Tẹ́ ẹ bá fẹ́ correct èèyàn, kì í ṣe bí tẹ́ ẹ gbégbá yẹn. Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ gan, ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Ẹ̀ẹ̀kan ní sọ̀rọ̀ gbàngbàngbà, sọ̀rọ̀ ṣépè ṣe gbogbo ẹ̀. Ohun tí wọ́n fi ń pè Islam ní ẹ̀sìn akatakítí nìyẹn. Ìwà àti ṣe yín dẹ̀ ni kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀ràn tí ẹ̀sìn ti wá. Ẹnì yìí wá padà ṣe voice note pé, ah, ẹlẹ́yẹ̀ má bínú, ara ló ta òun. Mo ní kò sírú ara tó lè ta yín. Ànábì ní ẹ jẹ́ kí àwòkọ́ṣe rere kó máa bẹ lára ara yín. Mo nírú ìtẹ́yìn sọ yẹn, àwòkọ́ṣe wo mo lè wò? Mo náà ti fi hàn pé bẹ́ẹ̀ ṣe rí ńlé, òun náà lè fi sọ̀rọ̀ sí mi yẹn. Wọ́n dẹ̀ padà apologize, wọ́n bẹ̀ mí, àdẹ̀sọ̀rọ̀ òye. Ohun tá a nídìí láàrin ara, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó pé lẹ́yìn Ọlọ́run ọba tó ní wá ló pé àtàwọn ànábì ẹ̀. Èmi á fira mi wé ànábì. Àwa wo lẹ ṣẹ́kù lórí ilẹ̀ ń sì ta àjànábì tàjọ yìí sọ ọmọ Mọ́ríámọ̀? Kò sí, tọ́lọ́ lọ́n dìídì ṣe operation gbáyà wọn ni. Ó kó dọ̀tí, ó kẹ́gbẹ́ kó. Àwa tó epo nídọ̀tí ní ẹlẹ́gbin ni wá, àdá fún nǹkan kan. Kí ló wá dé? Kí ni ohun tó dé? Kí ló dé?
Tí wọ́n bá ń pè wá lábì fún radarada, ẹ má yẹ ká máa gbé ọmọ ká máa pa fún wa mọ́ ni. Tí wọ́n bá ń pè wá lólè, ká máa gbé ọmọ ẹran jó. Ẹnu ń kun ẹ̀sìn Islam jù, ẹ̀sìn òdè rí bẹ́ẹ̀, mùsùlùmí ibẹ̀ ni ò dá. Sàùtì kọ́ ló ń bá mi ṣàánú ẹ̀. Ó ní Ìsìlámù pé lẹ́sìn yóò mọ̀ tónítóní, mùsùlùmí ló ń ṣe àárẹ̀. Báwo ló ṣe jẹ́? Ṣé ti rí? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ adarí ẹ̀sìn, abẹ̀yìn ni. Ẹ lè sọ pé kí ló kan èmi, èmi ò nágbọ̀nyé ni o bí mo ṣe jẹ́lẹ̀ háì. Torí ẹnìkan náà sọ pé kí ni mo á wá sórí íńtánẹ́ẹ̀tì. Ah, mo ní láyé tá a wà, àwọn lárúbáwá gan wọ́n wà lórí íńtánẹ́ẹ̀tì, kí ló wá dé? Talkless of èmi. Social media wà fún gbogbo nǹkan tí kálukú, ọjà tí kálukú bá fẹ́ rà ń bẹ̀ ló máa ríra. Ọjà tí kálukú bá fẹ́ rà ń bẹ̀ ló máa ríra. Ìyí tẹ́mi ń sọ yìí sẹ́, àné mi ò fẹ́ kán máa fẹnu àbùkù kan Islam. Ẹ̀yin náà ẹ jíṣẹ́ fún wọn ní ìlànà titi yín. Ìwà àtìṣe yín kó máa tọ́ka pé ẹ̀sìn Islam peace of religion ni. Ìwà àtìṣe yín kó máa tọ́ka sí pé ah, ẹ̀sìn àlùbáríkà ni. Ìwà àtìṣe yín kó máa tọ́ka pé ah, ẹ̀sìn lẹ̀sìn yìí, mo gbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn. Kí láǹfààní Islam tó wà ládùúgbò tó ṣe é pé ìwà àtìṣe ẹ̀ kò tiẹ̀ tọ́ka sí pé ẹ̀sìn àlàáfíà ló ń ṣe rárá? Ẹ wo orí social media, a mọ̀ pé Islam ẹyọ kan ṣoṣo ni, àwa gbọ́ra wa yé mọ́. Gbogbo ẹ̀ wá ń takora wọn, ó wá ń takora wọn, ó wá ń takora wọn. Gbogbo bí àwọn Haúsá ṣe gba ẹ̀sìn tó, bí wọ́n ṣe sọ pé torí ẹ wo bọ́n ṣe gbẹ̀sìn tó, wọn ò lè kírun lẹ́yìn wa. Ìkọ̀ọ̀kan nínú wọn náà ṣẹ̀ṣẹ̀ ń kírun lẹ́yìn wa díẹ̀díẹ̀ ń sìn, torí wọ́n sọ pé àgbà Islam yìí. Kò dẹ̀ sí kékeré Haúsá tó máa rí, wàá bá tírà lọ́rùn ẹ̀, wàá bá ní díẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni sàǹdà máa wà lára ẹ̀. Wọ́n gba ẹ̀sìn, wọn ò gba ohun táwọn bàbá wọn ń ṣe lọ́wọ́ wọn. Ẹ̀sìn ò gbà lọ́wọ́ wọn, tọ́rọ́ mọ̀ pé at any time ní gbogbo ẹ̀ lè dàrú. Kí náà fẹ́ dé bá? Ẹ wá wà wá àti fúyẹ́ àti jobless. Ọlọ́run má ṣe wá ní ẹja nù kànga tó máa yí lójú kan. Ìran Yorùbá, ìran aládé ni wá, ìran aládé, ìran àlàáfíà ni wá, ìran tí kì í pè fógun ìran Yorùbá, ìran tó ṣe pé ó gba gbogbo ìran tó kù mọ́ra, ìran tó ń lòfẹ́ níran Yorùbá. Òun la ṣe ń pèpè pé kọ́lọ́hún dá orílẹ̀-èdè Yorùbá lẹ̀ fún wa. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé ògo tó ju ògo lọ níran Yorùbá, ògo àgbáyé níran Yorùbá, ògo àpèsè níran Yorùbá. Abẹ̀yìn ẹ̀yin àáfàá wa, ẹ má jẹ́ kọ́rọ̀ yìí dogun kó dìjà. Tó bá dìjà, àwọn ọ̀tá àràn Yorùbá máa kó sáàrin yín, wọ́n á gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Tí wọ́n bá dẹ̀ gbà, ẹ̀ lè claim pé ọmọ Yorùbá ni yín, torí wọ́n á ti rí i pé ẹ rójú àìrójú lẹ fi wá mú àwọn pọ̀ táwọn fi rí lè gbà. Both Muslim and Christian, ẹ jẹ́ kọ́pọlọ wa kó ṣiṣẹ́. Ilé làbọ̀ sí mi oko. Bá a ṣe jẹ́ Islam tó, àwọn Lárúbáwá wọn ò lè sọ pé àwọn nífẹ̀ẹ́ wa títí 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 títí. Lárúbáwá bá fọmọ ẹ̀ fún ẹnìkan pé ó yá lọ fẹ́, tàbí wọ́n máa fún yín ní ìwé ìgbélù lọ́hùn yẹn pé ẹ ti dọmọ ilẹ̀ Lárúbáwá. Àjọ ń ṣẹ̀sìn ni. Gbogbo àwọn tí wọ́n ń lọ àjì, wọ́n ń sọ fún akọ́lọ́ ń ṣe rọrùn kémi náà lè lọ. Wọ́n ní tó bá ti di pé wọ́n ti ṣiṣẹ́ àjì tán báyìí, kí plane yín ò báyìí tí ready, ẹni tó sọ fún àwọn wà ládùúgbò, wọ́n ní wọ́n máa fọ ilẹ̀, wọ́n á ní ẹ̀kẹ́rù yín kẹ́ bọ́sà, wọ́n á fọ gbogbo mọ́ṣáláṣí, wọ́n á fọ gbogbo ìdọ̀tí, gbogbo fáírọ́ọ̀sì tẹ́ kó wọ́n á fọ gbogbo ẹ̀ dànù. Ó yá, àwọn ń kílèmù pé ìran tàwọn ọ̀tọ̀ ni, ẹ̀sìn ló pa wá pọ̀. Kí ló dé tí ìran Yorùbá wá ń fi ìran ẹ̀ tá a fi ń tàfàlà? Ìran wo ò jọ wá lójú? Gbogbo nǹkan tá a ní ò jọ wá lójú rárá. Ọmọ aláṣọ ni wá, a bẹ̀rẹ̀ sí ní wàkísà. Ọmọ ẹlẹ́ran ni wá, a bẹ̀rẹ̀ sí ní jẹgun. Ìyà ń jẹ ìran Yorùbá, ìyà ń jẹ ìran Yorùbá. Ẹ̀sìn lágbẹ́rù, agbé ẹ̀sìn rù, agbé ẹ̀sìn rù, àwa gbàgbé ohun tó ń jọmọlúàbí láàrin ara wa. Ṣé bó ṣe yẹ káyé ìran Yorùbá rí lórí ní ìran tọ́lọ́wọ́n bá dá tí làákàyè wà, tá a nógbọ́n, tá a nóye.
Wọ́n ń pe àìsàn kan ní túlù, ẹ̀fọ́rí túlù. Tí ẹ̀fọ́rí tó bá bẹ̀rẹ̀, kò ń dédé ṣe èèyàn, ó ní èèyàn máa ń kó ni ní ìgòríta mẹ́ta náà ti máa ń kó kinní yẹn. Gbogbo àwọn tó bá ń jí jáde, tí n bá ń sọ pé Yorùbá ni mí, Yorùbá nìran mi, inú ọ̀rọ̀ mi lẹ ti máa mọ̀ pé Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ó jẹun tó máa ń pa mí lẹ́kún. Ojú tó yẹ ká fi ríran, àfi ríran, àwa ń fi ẹ̀sìn fi kọ́fà ẹ̀. Táàdẹ̀ ti mọ̀ pé ṣé Ọlọ́run lélẹ́yìí, má ṣé Ọlọ́run lélẹ́yìí. Ànábì gan sọ pé tá bá ń fẹ́ràn lu ẹni, ara àgbàgbọ́ ló wà. Kí ló fẹ́ ṣe mí tí fẹ́ ta ìran mi dànù? Kí ló fẹ́ ṣe mí tí máa sọ pé Yorùbá ò kì í ṣèràn mi mọ́? Èdè wo ni mò ń sọ lẹ́nu? Níbo náà bí mi sí? Níbo ni mo ti dàgbà? Níbo ni mo ti ṣoríire? Níbo ni mo ti ṣe kòńgẹ́ẹ̀sì àlàáfíà? Àwọn tí wọn ò bá wá darapọ̀ mọ́ wa lẹ́nìí, ká máa ṣàdúrà fún wọn ni. Àbánábì sọ fún wa pé ẹ dojú ìjà kan wọn, ẹ máa nà wọn, ẹ pa wọn, ẹ tì wọ́n mọ́lé. Ànábì ò ṣerú ẹ̀. Àwọn ọ̀tá ànábì lánàá kan gbà tí ogun yẹn débi tó yẹ kó dé, Ọlọ́run sọ pé kánàbì béèrè pé kí ló fẹ́ ká ṣe fáwọn ọ̀ràn yìí? Tọrọ ohun tó o bá fẹ́, ìwọ àyò mi, ìwọ olólùfẹ́ mi, tọrọ. Ṣé ká pa wọ́n rẹ́ ni? Ànábì ní ẹ má pa wọ́n rẹ́. Báwọn ọ̀ràn eléyìí ò bá gbà, àrọ́mọdọ́mọ wọn sì ń bọ̀ tó máa gbà Islam. Níbo la fi gbogbo yẹn sí? Ìyẹn là ń bá wa sọ. Prógámù mi tí mo ṣe kọjá, mo mọ̀ pé ó rìn débi tẹ́mi gan òde tí yàrá kú mi òde rí láyé. Èmi náà dẹ̀ gba kóòtù mi ìgbà rí ilé ayé mi. Báwọn tó ń bú mi bọ́ ṣe ń bú mi làwọn tó ń appreciate wọn appreciate ẹ̀. Etí tí kálukú fi ń gbọ́rọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀rọ̀ eléyìí ò ṣe pé à ń condemn ẹ̀sìn àti mọ Ọlọ́run. Maintenance tá a fẹ́ fi lò ní kọ́nà ọba fún wa. Àní ìran wa sẹ́, okùn ẹbí ni Kùránì ní kò gbọdọ̀ tọwọ́ wa já, òun nìran wa. Lórí ẹ̀fọ́rí túlù tí mò ń sọ yìí, ewé ejìrìn ni wọ́n máa mú. Ó dẹ̀ ní nǹkan tó máa ti pò máwọn ọṣẹ yẹn. Kò sí bórí yẹn ṣe lè tó goríta mẹ́ta ló máa lọ fọ orí yẹn sí àtomi lásán. Tí wọ́n bá wá rírú ẹni bẹ́ẹ̀, bóyá ó jẹ́ Ìsìláàmù tàbó jẹ́ kankan, tó bá rí bẹ́ẹ̀, wọ́n á ń ṣẹbọ. Ẹ̀gbọ́n náà, kí lẹ bọ? Kí ni Ọlọ́run dé ewé àtegbò fún? Ìyàtọ̀ wà ń bẹ, ìwòsàn ní gbogbo àwọn eléyìí. Gbogbo àwọn nǹkan ẹlẹ́wà papọ̀ tó fi ṣe pé kálukú ò mọbi tó já sí mọ́ lórílẹ̀‐èdè. Tẹ́ ẹ bá rẹ́ lòmíì tó ń já ewé, tó ń jẹ́lẹ̀, tó ń kì sábíyá, tó ń jẹ́lẹ̀, àníyàn àwọn kan tó bá ti rán ní ẹlẹ́bọ lélẹ́yìí. Kí ló dé? Ìhun tó lọ́wọ́ bá ṣe fún wa nílẹ̀ Yorùbá kò ṣe é fúnra Lárúbáwá. Kí ni nǹkan tó lọ́wọ́ ṣe fún wa tí ò ṣe fúnra Lárúbá, tí ò ṣe fúnra àwọn Jésù náà? Ọlọ́ kò sí ohun tá a kì bọlẹ̀ lọ́dọ̀ wa bíbáyìí tí ò hù. Àṣẹ Ọlọ́run dẹ̀ ní gbogbo yẹn. Ṣe bọ́lọ́hún náà ló fún wa nílàáká ìlànà pé ewé eléyìí, ewé ògbé lórí àkùkọ ni eléyìí, ewé ọ̀mísímísì eléyìí, ewé gbá eléyìí, ewé àwo. Ó dẹ̀ ní nǹkan tá a fi ń ṣe tọ́lọ́hún dẹ̀ ń lò sábàbí tó ń gbọ́. Òun la ṣe ń sọ wípé ẹ jẹ́ kífẹ̀ẹ́ kó káàkiri láàrin ara wa, káríra wa pé ìran kan ni wá, ká má máa bára wa jà, ká má sọ̀rọ̀ àlùfàǹṣá síra wa. Ànábì ní ẹ pèpè sójú ọ̀nà náà pẹ̀lú sùúrù, pẹ̀lú làákàyè tó pé. Tẹ́ ọ̀ bá rí sí ẹlòmíì, kò ní fẹ́ súnmọ́, talkless of kó tiẹ̀ sọ pé òun lọ ṣẹ̀sìn ẹ̀. Tẹ́ ẹ bá rẹ́ni tó kù díẹ̀ káàtó fún, tó ń hùwà tí ò dáa, ẹ fi sùúrù ẹ fi pè é ni. Kì í ṣe kẹ́ ẹ wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wo ògbà kan ibi tí ibi gbogbo àwọn ọ̀rọ̀ tí mo sọ lánàá, mo ti ń pọ́ ilé ẹjọ́ tipẹ́, torí gbogbo nǹkan tí máa ń rí ní social media, ó jẹ́ ohun tó máa ń ta mí lára gan. A máa tàṣírí ara wa síta. Gbogbo ohun tí wọn ò mọ̀ pé ẹ ṣe níkọ̀kọ̀, ẹ wá gbé wá sáyé, ẹ tú gbogbo ẹ̀, wọ́n máa wò wá ẹ̀sìn wọn ò tiẹ̀ náṣìírí, ẹ̀sìn wọn ò náṣìírí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àti gbogbo ẹ̀yin tẹ́ jọ́ta mi, èmi mọ̀ pé ṣì máa challenge mi o. Ẹnìkan sọ mi pé wọ́n sì máa ṣe photoshoot mi àbí photoshop ni, bí photo room dẹ̀ náà máa ṣe. Wọn náà sì máa gbórí mi, wọ́n á gbé síbi lédì báyìí, wọ́n á wá gbé sí ibi ẹ̀gbẹ́ ibi ilé aláwo báyìí. Wọ́n á ní ẹ̀wẹ́lẹ́ àtọ́sọ̀rọ̀ lórí Facebook o, aláwo ni o, kinní kan ni. Mo ní ẹ jẹ́ kí wọ́n ṣe é.
Ọlọ́run Ọba tó yára níbi ìṣirò, òun ló máa ṣẹ̀san. Gbogbo àwọn tí wọ́n máa ń tú àṣírí aláṣírí, Ànábì ní ẹ má tọpinpin ara yín, ẹ bora yín láṣìírí ni. Èyí tí ò bá ṣe é bò, ẹ wá pè é ní kọ̀kọ̀, ẹ bá sọ. Tí ò bá wá gbọ́, ẹ fílẹ̀ fọlọ́run, Ọlọ́run á fi mọ̀nà ní kẹ́ ẹ wí. Lórí ọ̀rọ̀ àwọn ajẹ́rìí tí mò ń sọ lọ, kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó rí mi, mo dẹ̀ jókòó síwájú ṣọ́ọ̀bù báyìí. Bọ́n ṣe bá mi wọ́n ní àná tún sálámọ̀, kẹ́ ẹ máa wo wọ́n sálámọ̀. Mo ṣàdáhùn, mo dáhùn sálámọ̀. Ọlọ́run ló kú mọ, Ọlọ́run ló mẹni tó ń sìn wọn. Wọ́n bá ní à àwọn fẹ́ lò ṣẹ́jú 2 pẹ̀lú yín ni. Mo ní à, mo ní ṣé òsì ṣá, ṣé òsì ṣòro? Wọ́n ní òsì wàhálà. Ẹ àwọn àjọ fẹ́ fi ọ̀rọ̀ jomi toru ọ̀rọ̀ Ọlọ́run, àjọ fẹ́ fi jomi toru ọ̀rọ̀. Ẹ Jésù lọ́nà ìyè, Jésù lọ́nà gbá, ẹni bá ti tẹ̀lé kò ní í ṣe gbá, kò ní í ṣàwo, kò ní í ṣe kòkò. Mo ní ṣe rí Jésù tẹ̀sán yẹn, alayhi salatu wasalam, ànábì ti wà ní, àwa gbà fún, òjíṣẹ́ ni. Mo ní bó ṣe wà yẹn, àwa ti mo ti ṣe é mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí mi, Islam ni mí, ó ti yé. Kò possible kẹ́ wá sọ pé ẹ fẹ́ convert mi sínú Kristẹni. Àbẹ́ẹ̀mọ̀ tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀, ṣẹ́yìn náà ready láti padà sínú ẹ̀sìn ti tèmi? Wọ́n ní rárá. Mo ní sẹ́ẹ̀ ti pẹ́ sí òfàjà kálukú pẹ̀lú títí ẹ̀ lẹ́yìn tí yín lẹ gbà, èmi náà dẹ̀ gba lẹ́yìn tèmi. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà mi. Àdúrà wa ni sọ́nà pé kọ́lọ́njá náà ṣe yọrí ayọ̀, ká má ṣe é lásán, ká má ṣe é lásán. Ara wọn náà ni ṣe é rí, ó ní "Who send you this?" Ara wọn ní bá a wí fún kò ní gbọ́, kò ní gbọ́. Bá a sọ fún kò ní gbà, kò ní gbà, kò ní gbọ́ àti kò ní gbà, ọmọ ìyá kan náà ni wọ́n. Àmọ́ ṣé mi mọ̀ pé tó bá dojú ṣùṣù, fùrọ̀ máa là, fùrọ̀ máa là, fùrọ̀ á là. Wàláì, tó bá dojú ṣùṣù, fùrọ̀ á là. Gbogbo yìí tá à ń bá yín sọ, tẹ́ ẹ̀ ń rò pé bá pé ẹ ṣe eléyìí, ṣé ẹ mọ̀ pé lánàá ìgbà tí Sunday Igboho ọmọ Adéyẹmọ òòṣà tiwa tó dìde, ẹ̀yin náà lẹ sọ pé ẹlẹ́bọ ni. Ṣé ẹlẹ́bọ yìí ló máa gba Yorùbá Nation fáwọn? Tán bá gba Yorùbá Nation tán, ẹ àwọn ẹlẹ́bọ ló máa máa rule àwọn, ẹ wọn ò ní jẹ́ káwọn ṣe Islam. Àwọn èèyàn béèrè pẹ́sọ̀ lọ́bì rẹpẹtẹ lórí ìyẹn. Mo ní kò lè tó yìí. Mo ní Sunday Igboho lélẹ́yìí kò sọ pé bẹ́ẹ̀ bá gba Yorùbá Nation ẹ̀ ní ṣẹ̀sìn. Ṣé ó possible ni? Ṣe bí ìran tiwa là ń sọ yìí? Ṣé wọ́n Nàìjíríà tá à ń lò lọ, ṣé kálukú òṣẹ̀sìn tó ń wù ni? Ẹ jẹ́ kó ń di àbòsí. Àmọ́ ti fi wọ́n sílẹ̀ jàre, ẹ̀yin tèmi, mi ti ẹ̀rí tí wọ́n rò. Kéèyàn máa bú mi dọ̀túnla mẹ́ta, àní ìta àtijọ́ bẹ̀rẹ̀ yìí, à ṣàṣeyọrí ẹ̀. Ẹ jẹ́ ká pè fún fẹ́ gbogbo ẹ̀sìn tó wà nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká pè fún fẹ́. Tífẹ̀ẹ́ bá wà láàrin ara wa, àṣeyọrí máa dé, ìyà ò ní jẹ wá mọ́. Ẹ wo ibi tá a bára wa dé. Tó bá bẹ̀rẹ̀ pé country wo ló ń ṣẹ̀sìn jù, Nàìjíríà yìí ni. Àwa dẹ̀ nìyà ń jẹ jù. Ṣé ẹ wá rí i pé kí ló sọnù láàrin ara wa? Ìfẹ́ ló sọnù. Àdẹ̀ríra wa pé ìran kan náà ni wá. Àríra wa pé ìran kan náà ni wá. Àti ríra wa nírí pé eléyìí ò ń ṣọmọ ìyá mi nínú ẹ̀sìn, ìyá ò ń ṣọmọ ìyá mi nínú ẹ̀sìn. Níbo là ń lọ tá àbọ̀kọ̀? Ẹ sọ fún mi, níbo là ń lọ tá àbọ̀kọ̀? Kálukú àwọn amọ̀bi tó fẹ́ yà sí nínú ẹ̀sìn mọ́. Tá a fẹ́ eléyìí bá ṣe lecture ní Facebook, tí mi ìbá máa jáde báyìí, á gba sí fún ni kò bá a ní wọ kèké ọmọ Ọlọ́run ò sí lójú ọ̀nà ìyí tó ní wọn. Tí mi náà bá tún máa bọ́ ta kó bá a tún kó fún pé kí ni ìwọ tó ṣe pálọ̀hún ọmọ, ìwọ tó jẹ́ nínú náà lẹ̀ ń lọ. Ìyẹn là ń sọ páwo òfin. Bójú ò bá tì yín, ojú ń tara àdúgbò. Bójú ò bá tì yín, ojú ń tara àdúgbò. Ìyẹn là ń sọ fún yín. Àwọn kan ló ń sponsor mi, àwọn ọ̀tẹ́ ẹ̀sìn ló ní máa sọ eléyìí. Ẹ gbọ́, kí ni nǹkan tó kí ni sponsor fi jẹ́nu eléyìí? Ṣé nìkan ló fẹ́ sọ fún mi tọ́jú orí mi dé mi ìṣọmọ kékeré ló máa sọ pé yá máa lọ tá méjì ẹ̀sìn yín, máa lọ dọ̀tí wọn? So possible? Ah, Ọlọ́run á forí jì kálukú o, á dẹ̀ tún wá ṣe. Kùránì ti sọ fún wa pé apá kan àbádídá ẹ̀ṣẹ̀ ni. Ní ń tẹ́ ẹ̀ mọ̀, ẹ̀ dẹ̀ máa sọ pé bí kìíní ìṣe rí ni, ẹ̀ máa mọ nǹkan yẹn, ẹ̀ dẹ̀ máa sọ pé bó ṣe rí lélẹ́yìí. Mo tún kí bàbá wa dámọ̀ làgége sí o.
Rọ́ìmọ̀tùlà kọ́ ló ń jọ kó bá wa foríjì wọn, kó pàṣìṣe wọn rẹ́. Bàbá yìí, gbogbo ògbà nínú mi máa ń dùn pé wọ́n tú Kùránì sí Yorùbá. Tó bá jẹ́ wọn ò tú Kùránì sí Yorùbá ni, ha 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 ha, kìíní yà á ti pọ̀ ju o, torí àní ànímọ̀tún ànímọ̀sí. Àwọn kan tún dìde lẹ́nìkan tó sọ pé ìhun tí bàbá yẹn tú o kò tún correct. Ọ̀ya ń bò la já sí ìyẹn. Ìwé nìkan bá ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó, ẹ̀yin náà ibi tó ti parí yẹn, ẹ̀ tún bẹ̀rẹ̀ ti yín bẹ̀. Èmi kí gbogbo àwọn bàbá yìí o, tí gbogbo àwọn tó ń fi ṣàròlé pátápátá, gbogbo àfáà nílẹ̀ Yorùbá pátá tó jí àwọn àfáà gidi tí ò ń ṣe ṣàkùṣàkù, torí ṣàkùṣàkù wà nú wọn, ṣàkùṣàkù wà nú wọn. Ń tá àfẹ́ nìyẹn, kí kálukú ṣẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀, ẹ̀sìn tiwọn fún tiwọn, tiwa fún tiwa. Kò ní sí dààmú, kò ní sí nira. Tí kálukú ló máa dájọ́. Ẹ jẹ́ ká move on. Ẹ ṣe dá wà. Gbogbo ẹ̀mí burúkú tó bá wà ní ayé kálukú tó ń bàjà, kálukú á wá ronú pé ah, ọ̀pọ̀lọpọ̀ wà ní ìgbèkùn kan lọ́wọ́lọ́wọ́ báyìí tó dẹ̀rọ̀ pé ohun tóun ń ṣe ó dáa. A fẹ́ gbà kò tí ì tẹ̀ wá lọ́wọ́, àti sọ pé kinní kan ṣe báyìí, kan ṣe báyìí, kan ṣe báyìí. Àwọn nǹkan míì dẹ̀ tó ṣe pé òun ló ṣe pé wọn Islam máa ń fà sẹ́yìn lórí nǹkan yẹn. Òun ni pé tí nǹkan kan bá jọ pa general pọ̀, bí irú bá ṣe ń sọ pé bá pé kọ́lọ́ ń jẹ́ àpín òtòrọ́ náà ló mọ̀ gbà àsìkò Islam àní ànábì tí ní ká má pín ìlú sí méjì, ànábì tí ní ká má pín. Ṣérú Nàìjíríà yìí là ń sọ? Ìlú ìkà, ìlú ẹkún, ìlú òṣè, ìlú ìpayín kéke. Ẹ wo cashless tó ṣẹlẹ̀ lọ yìí, cashless tó wó yìí, ẹ̀mí bọ́ bìbà, ẹni ebi pakú wà, ẹni ebi pakú wà. Sọ́nà òun la àsì débẹ̀ ni débi pé kí irú ìyà yẹn máa jẹ wá. Olórí tó ń yàn fún wa, ó dìídì ra ìyà yẹn fún wa ni. A dẹ̀ jẹ́ àáfàá, jẹ́ pásítọ̀, ayé jẹ́, kò sẹ́ni kankan tí ò jẹ́ nù ẹ̀. Hello.
Sàmú àlékún, ìyá mi.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú ètò náà, Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín láéláé.
Àmì Ọlọ́run.
Ẹlọ́dẹ̀ máa fi ẹ̀ṣọ́ yẹn ní kàdàmú lágbára Ọlọ́run.
Àmì náà yọ lọ.
Ti bísíǹsì nígbà tẹ́ ń gba bísíǹsì wọn jẹ́ lójú wọn lórí ẹ̀, gbogbo táwọn ṣe wọn tó ń tajà ni. Tí ẹ tó ti dálé gbálẹ̀, tó ti dálé àwọlẹ̀, tó lẹ̀ ti kọ́ wọn nígbà tó wà pọ̀ yìí kò ní dùn mọ́ nínú. Ìkọ̀ọ̀kan àwọn ìkọ̀ọ̀kan nínú àwọn ọ̀kan tó nílò àká nìkan gbà ìsọ̀rọ̀ tọ̀rọ̀ rẹ̀. Jẹ́ lórí àwọn ojú àwọn míì, àbí gbẹ̀ngbẹ̀ jàjẹ́ fún wọn ló máa rí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́pàá aláwọ̀ ẹgbẹ́ fẹ́tò náà, ẹ máa fẹ́tò yìí ṣe.
Kí ló dé? Ẹ wá mú àwọn èèyàn, ẹ sọ wọn, ẹ wá ń tàn wọ́n, ẹ ń tàn wọ́n, ẹ ń tàn wọ́n, ẹ ń tàn wọ́n. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run bí tá a dé yìí. Tẹ́ bá ti rí àwa nírí pé àwọn ò mọ Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ mọ Ọlọ́run, ẹ hùwà táwa náà máa bàrà mọ́ ni. Ẹ wo àṣà Yorùbá, tẹ́nìkan bá múra sí tó wọṣọ òfì, tó lé abetí ajá, tó kìlẹ̀kẹ̀, tó jà fá o, kó wá mú ọ̀pá, wọn á ní à ó ti lọ jọyìn àwọn ẹlẹ́bọ. Ṣebí kọ́ṣọ̀ tiwa ni. Ní ìsìn tá a bá kíra wa pé à ẹ̀yìn báwo lọjà o, ajé àtà o, wọ́n ní ẹbọ ni, ajé ògúngún nísọ̀. Ajé jẹ́ ní ẹ lọ́wọ́, má jẹ́ ní ẹ lọ́rùn. Ṣe béde tiwa là ń pè lájé, owó ní jájé. Ajé awọgbá o, ajé abáwa gbé, abáwa sùn, abáwa jí o. Tá a bá ti sọ yẹn ń sìn, wọ́n tún sọ pé ẹbọ ni. Ẹgbọ́n bo la já sí? Kò yé wa mọ́ ni. Ṣé ìgbà tá a ti gbẹ̀sìn yẹn, ká dẹ̀ má ṣèdè tiwa mọ́, àṣà àti ṣe wa mọ́, ká má ṣe é mọ́? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ẹ̀sìn sìn tó ṣe pé àáfẹ́ ẹ̀ gangan ló ń sìn, kò sí náà mọ́. Àáfàá mi ti sọ báyìí, àáfàá mi ti wí báyìí, àáfàá mi ti sọ báyìí, àáfàá mi ti wí báyìí. Dandan ni kẹ́ ẹ ṣe wáàsí fáwọn èèyàn. Bọ̀hún tó bá ti mú pé àṣà ti wá ń bì báyìí, àwọn àáfàá kọ̀ọ̀kan àti pé wọ́n dúró ti àṣà àti ìṣe Yorùbá o, Kì í ṣe gbogbo wọn o, torí inside life, ìmúra tó bá wọn kálukú ló lè mú. Kí ló wá dé tó ṣe pé ìtó jẹ́ tìran títí wa, gbogbo ẹ̀ la máa ma condemn, a máa ma condemn ẹ̀ ní eléyìí ò dáa, ẹ bá ti ṣe eléyìí, inú náà lẹ̀ ń lọ, ẹ bá ti ṣe eléyìí, ẹ máa wọ náà ni, ẹ bá ti ṣe eléyìí, ẹ máa wọ náà ni. Kí ló dé? Ọmọ aládé ni wá o, ọmọ Yorùbá ni wá, ọmọ ọkọ Yorùbá àtàtà ni wá. Àti gbọ́lọ́ngbà rẹ̀ ti ń sin ẹ̀sìn tí kálukú tó mọ̀. Àǹfààní wà fún kálukú láti ṣe ẹ̀sìn tó wù ní Nàìjíríà yìí, ní gbogbo ayé gan. Àǹfààní wà fún kálukú láti ṣe. Kálukú ló máa kírètì tó máa rọ̀ ọ́ lọ́rùn láti ṣe. Èyí tó rọ̀ èmi lọ́rùn tí mo dẹ̀ mọ̀ pé ayé mi nítumọ̀ sí òun lèmi gbà tí mo dẹ̀ ń dúpẹ́ lórí ẹ̀. Èyí tó bá láwọn kálukú òun ni kò ṣe. Ọlọ́run sọ pé ibi tẹ́ ẹ bá dojú ara yín kọ lòun máa bá yín dojú yín kọ. Kí wá ní kí ni ìrara, kí ni ìdààmú? Ẹ sọ fún wọn, ẹ pèpè fọlọ́run, ẹ pèpè sí ojú ọ̀nà Ọlọ́run ni. Bí wọ́n bá gbọ́, tí wọ́n bá gbà, tí wọ́n bá dẹ̀ gbọ́, tí wọ́n bá gbà, Ọlọ́run lọ́ba fi ní mọ̀nà, á fi wọ́n mọ̀nà, á fi wọ́n mọ̀nà. Ẹ jọ wọn ò ṣe tálẹ́ẹ̀tì nìkan fún Islam. Ẹ jẹ́ kó gún mí, ẹ jẹ́ kó gún rè sàlẹ̀ odò lọ sùn, ẹ jẹ́ á sinmi, ẹ jẹ́ kó online sinmi, ẹ má ẹ̀kan sọ̀sọ́kúsọ sínú ẹ̀sìn Islam mọ́. Ẹ wò yí tó ṣẹlẹ̀ pẹ̀lú Talọ́lọ́hún àti bàbá wa Alhaji Muideen Bello yẹn, kọ́ ló ń bá mi ṣèkẹ́ fún wọn bí tán bá wà, àlàáfíà ara wọn kó má dínkù. Àwọn tó tún wá ń jáde lẹ́yìn tọlọ́hun ìkan sọ ló ní ẹ Muhammadu wọn ni wọ́n jọ, Muhammadu wọn jàgídíjàgan, Muhammadu wọn kìíní kan. Ah, ara ta mí bí mo ṣe ń gbọ́ràn yẹn pé ha, ọmọ ọ̀sán ló kó pọ́npọ́n báyẹn, kí ló le tó yìí?
Hello, ẹlẹ́yà.
Ẹ ló mà, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yes, ma'am.
Ẹ kalẹ́, kú ètò.
Yes ma.
Mo fẹ́ ṣe lé ṣe rí láti bí ìjẹ́ program tẹ ṣe tó lọ viral yẹn.
Yes ma.
In fact, díẹ̀ ló mo ti mọ̀ pé ẹ máa gba call gan. Mo ní kí n fi yín lẹ̀.
Wọ́n bú.
Nọ́mbà àwọn èèyàn kàn béèrè nọ́mbà yìí. Ta ló mọ obìnrin yìí? Ta ló ní nọ́mbà obìnrin? Kí lorúkọ péjì obìnrin yìí? Mo ní à látòrí YouTube lórí kíní, mo ní à ẹlẹ́yà ti, in fact, ẹ mọ ibi tí fídíò yín dé o. Gbogbo ìtẹ́ ìdárúkọ yẹn kékeré ni o. Ẹ̀yin fún ara yín gan, ẹ mọ ibi tí fídíò yẹn dé.
Wàláì, wàláì.
Ṣe rí ẹni tó lè understand fídíò yín yẹn, ẹni tó bá ní open mind ni.
Wàláì.
Ẹni tó bá ní open mind, òun ló lè understand ẹ̀.
Wàláì.
Ṣe rí tíyàn bá ti fi religious mind tó bá fi gbọ́ fídíò yín yẹn, á máa rò pé bóyá ẹ̀ ń tako ẹ̀sìn mùsùlùmí ni. But tó bá jẹ́ pé ní open mind ni, ẹni tó gbé ọpọlọ ẹ̀ sórí, tí kò gbé religion, tí religion tí kò fọ́ lójú, tó gbé ọpọlọ ẹ̀ síbi tó orí, tó gbọ́ ọpọlọ ẹ̀ sí ibi tí ó tó yẹ kó wà, tó farabalẹ̀ tó gbọ́. Ṣe rí nǹkan tó mi wá tí mo wá fi pè lálẹ́ yìí ni wípé ṣe rí gbogbo nǹkan tá à ń go through yìí, gbogbo nǹkan tá à ń rí yìí, kò ní kúrò ní society wa, kò ní kúrò. Ṣẹ́rí tèmi àti yín bá lọ, tá a bá dàgbà, tá a bá lọ síbi tágbà ń rè, ṣẹ́rí àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, wọ́n sì máa máa sọ ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ bèrè lọ́wọ́ mi pé kí ni ìdí?
Kí nìdí? Ah. Mo ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ mi?
Gbogbo ayé ń gbọ́ yín.
Mo ní ṣẹ́rí nǹkan tó máa fi jẹ́ pé conversation tá à ń ní yìí, ah, àwọn mùsùlùmí wọ́n bú kìrìsìtẹ́nì, àwọn kìrìsìtẹ́nì wọ́n bú oníṣẹ̀ṣe, kẹ́mọ̀ ìdí tó máa fi máa ṣẹlẹ̀, tèmi àti yín tá a bá tẹ̀ ti kúrò gan, àwọn tó ń bọ̀ lẹ́yìn wa wọ́n máa sì máa sọ. Ìdí ẹ̀ ni wípé kò sí ìlú tó bá ní multiple religion tí irú nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀, because everybody máa fẹ́ máa fi gbàgbàgbà ni, tèmi ló da, tìwọ ló da, tiẹ̀ ò da, tèmi ló da. Ó máa máa ṣẹlẹ̀ ní, ó máa máa ṣẹlẹ̀ ní. Kò ń ṣe nǹkan tá. The only way out ni wípé ṣe rí láti kékeré, ṣe rí láti primary school, àbí ẹ kí ni èwo ló máa ń lọ before primary school?
Gíga kídàgá ti jẹ́lé òsì mi.
Wọ́n ní Òfin ó gbọ́dọ̀ wà nínú òfin, ó gbọ́dọ̀ wà nínú òfin Nàìjíríà.
Tọ́ba fẹ́ kó wọ̀kó, ó gbọ́dọ̀ wà nínú òfin ìlú pé ẹ gbọ́dọ̀ gbọ́mọ lọ sí ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí tọ́mọ Yorùbá sì pé 18 years. Nǹkan tí China ṣe nìyẹn. Tẹ́ ẹ bá ti ẹ̀yin òbí o, ẹ nígbà láti gbọ́mọ yín lọ sí mọ́ṣáláṣí, ẹ mọ bó ṣe lọ, bó ṣe máa kọ́ ọmọ lọ lé kéwù yẹn, àbí kọ́ máa kọ́ ọmọ. No, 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 no. Tọ́mọ yẹn bá ti pé 18, ṣé mọ̀ pé 18 adult ni, ọmọ yẹn ló máa wá choose nǹkan tó bá fẹ́ wá ṣe. Ṣé mùsùlùmí ló fẹ́ ṣe ní o? But ẹ̀yin òbí, ẹ gbọ́dọ̀ gbé lọ sí religious center. Ìṣẹ̀lú àwọn generation yẹn, tábà ti tètè fi sínú system wá sìn, ṣẹ̀lú àwọn generation lọ́wọ́ wá change ìlú yẹn. But tábà ti ń tẹ́tí tẹ́tí wọn lọ sílé kéwú láti kékeré, ah, nǹkan tá à ń sọ yìí, àwọn tó ń bọ̀ lẹ́yìn ọmọ máa sọ ẹ̀, kò ń ṣe àwíjàre àbí nǹkan kan. Nǹkan tí China ṣe nìyẹn, wọ́n lè fi ṣe ti pẹ́, òun lè fi rí ìlú wọn. Àwọn náà, ìlú wọn náà ò dákẹ́. Ẹ lọ wò, ẹ sọ ìlú kan, ẹ sọ ìlú náà fún mi, ẹ dárúkọ ẹ. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan-an. Hey, ṣe é gbọ́? Ẹ wá wò ìran China, àwọn náà ṣètò náà ṣe títí wọn bẹ́ẹ̀, ìgbàgbọ́ títí. Hello, hello, hello. Ah. Hey, tẹ́ bá ti ń pè wẹ́ ló nǹkan tẹ́ fi ń gbọ́ wa, à á lè gbọ́ra wa yé dáadáa. Àníyàn ti wá ni pé Yorùbá ń sọ pé atakóró wọnú àdó kò lè mọ́mọ́ ẹ̀ wọ̀, kì í ṣe òun la ṣe ń sọ fún wa. Ẹ̀sìn ò sọ pé ká má jọ pé kí àánú àtìfẹ́ kó má wà láàrin ara wa. Ẹ wo ládùúrú bí ìyà ṣe ń jẹ. Bí mo ṣe parí prógámù mi tán, mi ì tí ì ṣe tán àti gbápọ̀ yẹn. Bí mo ṣe parí prógámù mi tán ní last week, message tí mo bá ní voice note ní WhatsApp àti under comment, ẹlẹ́à ebi ń pa wọn, ìyà ń jà wọn, àwọn ò jẹun, àwọn ń sílé, àwọn lóríṣiríṣiríṣiríṣi, tó dẹ̀ ṣe pé kò lè sí rọ́ńbẹ̀. Ṣe bórílẹ̀-èdè yìí lájọ wà, nǹkan tó yẹ kájọ mójútó nìyẹn. Pé kí ni tíjọba ò bá tiẹ̀ ṣe nǹkan kan ṣe, bó lówó ọlọ́lá wà ní Islam, ó wà ní Kìrìsìtẹ́nì. Àwọn nǹkan tá a lè ṣe láàrin ara wa pé ókè o, gbogbo àwọn ìran wa tí ìyà ń jẹ yìí, but ihun tí ò fi jẹ́ káríran ni pé ẹ̀sìn ti fi plaster, ó ti fi bo ojú àwọn tó yẹ kán ṣàánú. Wọ́n ń rí i pé lẹ́yìn àwọn tí àwọn ti jọ kọ́ra àwọn sí ìjọ táwọn jọ ń ṣe àánú, àánú yẹn bẹ̀rẹ̀, àánú máa dé. Ṣé gbogbo náà ló dẹ̀ ń ṣàánú ara wọn? Ìjọ kan wà lẹ́kọ̀ọ́ kọ́ ló ń bá mi ṣàánú ìjọ yẹn. Sister mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi wà nínú ìjọ tá à ń sọ yìí. Ní ọdọọdún wọ́n máa ń fún wọn lówó ní kún owó business wọn, ní owó tó lórúkọ. Ìjọ tá à ń sọ yìí, adarí wọn ń lọ lóyìnbó bẹ́ẹ̀ ní lọ sẹ́yìn kùlé ń bí ni. Ìjọ olówó ọlọ́lá ni. Gbogbo àwọn tó bá kù díẹ̀ káàtó tó bá débẹ̀, wọ́n á bù sí wọn. Táwọn kìdẹ́ ṣe péjọ pé ẹ mú gbá wá, ẹ má wò wá rárá o. Wọ́n á máa béèrè pé báwo nílé yín ṣe rí, ṣáwọn ọmọ yín, ṣé wọ́n ń lọ, ṣé wọ́n ń lọ school, ṣé wọ́n ń kéwú. Gbogbo nǹkan yẹn ló yẹ kẹ́yìn náà máa mójútó, kì í ṣe ìjà tẹ́ ń jà online. Tá a bá ń sọ pé à ń sọ̀rọ̀ kan nípa àwa mùsùlùmí, kì í ṣe àwọn kan tó ṣe é pé wọ́n dúró re. Àná àwọn tó ti sọra wọn di blogger online, tí wọ́n wá ń torí wọn máa bá dàn mọ́mọ́ sàlàsálà, tí wọ́n ń torí wọn máa bú ẹni ẹlẹ́ni, ìyẹn là ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ bú mi, àníṣẹ́ òótọ́ ọ̀rọ̀ tí mo gbé dání ni máa ṣe títí máa fi kú. Talent tèmi lèmi ń lò yìí. Ẹlòmíì ó lè lo talent tiẹ̀ nínú yàrá o. Hello, ẹ slow.
Hello.
Ẹ slow nǹkan tẹ́ ń gbọ́ yẹn, ó ń hàn bí báyìí sà, à ń gbọ́ yín dáadáa báyìí.
Ok.
Yes sir.
Ok ma.
Ẹ nìṣó lẹ̀.
Ṣé kí n gbọ́ wa báyìí?
Ketekete, gbogbo ayé ń gbọ́ yín báyìí.
Ok ma. Láti ìlú Libya ni mo ti ń pè yín mà.
Yes sir.
Mo ń wo program yín lọ́wọ́lọ́wọ́.
Yes sir.
Kìrìsìtẹ́nì lèmi.
Yes sir.
Ṣé ẹ rí program yìí tí mo ti ń wò ó, inú mi ń dùn torí pé mò ń gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, inú mi ń dùn sí i. Ṣé rí, mo ní àwọn àpẹẹrẹ méjì tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ tẹ́ ń sọ fún àwọn ènìyàn táwọn ènìyàn ń gbọ́.
Yes sir.
Ṣé ń gbọ́ mi mà?
Àgbọ́yé, gbogbo ayé ń gbọ́ yín ketekete.
Ṣé rí, mo ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ mi yìí, ó ní ìṣòro kan. Ìṣòro tó ní yìí, ó ti lọ sọ́dọ̀ aláfàá, ó ti lọ sọ́dọ̀ pásítọ̀. Wọ́n dẹ̀ fún ní àwẹ̀, wọ́n ní kó máa gbàwẹ̀, kó máa gbàdúrà. Àmọ́ síbẹ̀síbẹ̀ kò rí solution sí. Ìjọ tó wá lọ sóńdó, ó pàdé bàbá oníṣẹ̀ṣe kan. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn pásítọ̀ àtàláfàá ti gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ ẹ̀. Ìgbà tó pàdé oníṣẹ̀ṣe yìí, ₦400 lásán ni ẹni yìí ní kó lọ mú wá tó fi ra nǹkan tó fi ṣe ohun tó ń ṣe. Kì í ṣe ìtàn o, ohun tó ṣẹlẹ̀ sí mi tó súnmọ́ mi dáadáa dáadáa ni tí ẹni yìí fi ní solution sí problem tó ní. Ẹni yìí, ní ìgbà tí ó sọ ọ̀rọ̀ yìí fún mi, ní ìgbà tí mo máa gbé kalẹ̀ ní èrò ti tèmi, àwẹ̀ tó gbà tí aláàfáà ní kó gbà, àdúrà tí pásítọ̀ ní kó gbà, ó ṣeé ṣe kó jẹ́ òun ló tì í dé ibi tó ti pàdé babaláwo tó fún ní solution problem tó ṣe. Àmọ́ àwa ènìyàn tí a bá ti gbé ẹ̀sìn sórí, a máa ń wò wípé eléyìí ló dáa jù, tọ̀hún ò dáa. Ìyẹn àpẹẹrẹ kínní nìyẹn o. So èkejì tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni pé ní ìlú tí mo wà yìí, ó jẹ́ ìlú àwọn Arabic. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn tó wà nílùú yìí ń ṣe tó jẹ́ pé àwa tí a wà ní àtọ̀húngbà tó máa ń rí àwọn tìlú yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé kì í ṣe ẹ̀sìn náà ń ṣe, tó dẹ̀ ṣe àwọn ló mú ẹ̀sìn Arabic yìí wá fún wa ní Nàìjíríà. Torí mo máa ń béèrè lọ́wọ́ àwọn ẹlòmíì tá a jọ ti Nàìjíríà wá sílùú yìí, á máa béèrè pé ṣé kì í ṣe ẹ̀sìn Muslim tẹ̀yìn ń ṣe ní àwọn tí bíbá ń ṣe ni? Wọ́n á máa sọ fún mi pé rárá, pé ó yàtọ̀, but àwọn ló mẹ̀sìn wá fún wa náà. Báwo ni ìṣe tiwọn àti ìwà tí wọ́n ṣe tún yàtọ̀ sí tiyín? Bí a bá ń rìn nígbà mi, àwọn ọmọ wa mú kò wá máa lẹ̀ wá lóko. Wọ́n dẹ̀ ń fi gbogbo gbà wọ́n lọ sí ilé kí wọ́n ń kírun, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí à ń gbọ́ láti ẹnu yín, ẹ ní kò orílẹ̀-èdè tiwa kò ń ṣe orílẹ̀-èdè yẹ pé ká gba ẹ̀sìn láì. Ọlọ́run dá wa ní ìdá ọmọlúwàbí. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀pọ̀ ló ń ṣe ẹ̀sìn tí wọ́n sọ pé ẹ̀sìn náà ń ṣe. Gẹ́gẹ́ bí mọ́mì mi tó pè yín tó bá yín sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan, ẹ olóye èèyàn, ẹni tó bá ní òye, tó bá ní ọgbọ́n lórí, bí ó bá gbọ́ gbogbo àwọn program tẹ́ ń ṣe, yóò máa mọ̀ wípé program yìí jẹ́ program tó yẹ pé ó ní ọpọlọ. Program yìí wà fún olóye ènìyàn, kì í ṣe àwọn tó yẹ pé wọ́n kò fẹ́ jókòó láti máa ja ìjà ẹ̀sìn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí n bá tún sọ ọ̀rọ̀ kan fún yín, Ọlọ́run ti lò mí fún ẹ̀dá kan tó jẹ́ wípé èmi fún ara mi wà nínú ààwẹ̀ tí wọ́n dẹ̀ gbé obìnrin yìí wá. Wọ́n gbé obìnrin yẹn wá débi pé wọ́n ti ká ní ọfà. Ìgbà tá a ṣèwádìí ọfà tó ń ta obìnrin yìí mà, wọ́n ní ó kan ọjọ́ 7 tó máa lò. Èmi ní nígbà míì tí orí bá ń fọ́ ọ̀yàn, wọ́n á ní kán gbé lọ ṣọ́ọ̀ṣì, kán máa lọ lo, kán máa lọ máa gbàdúrà sí nígbà tó yẹ kó lọ sọ́sítà kó lọ lògùn. Kí ẹ wo mentality àwa ènìyàn. Ìmí wọn á ní kán lọ gbé síbì kan, kán máa gbàdúrà lé lórí nígbà tó yẹ kó lògùn. Àmọ́ nígbà tó ń gbóbìnrin yìí wá mà, ẹ̀mí yẹn wọnú mi, ó ní kí ló dé tí mi ò tó àwọn tó mọ̀ nípa ohun tó ń ṣe arábìnrin yìí lọ, kí èmi dẹ̀ fi àdúrà tí máa fi tì lẹ́yìn. Mo wá pe bàbá kan, bàbá yẹn jẹ́ oníbílẹ̀. Mo pe bàbá yẹn, mo ní ẹ jọ̀ọ́, obìnrin yóò gbọ́dọ̀ kú. Ohunkóhun tí ẹ bá mọ̀ nílànà ìbílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe. Èmi wà nínú àwẹ̀, jẹ́ kí èmi máa gbàdúrà, kí n máa fi àdúrà kí n máa fi tì lẹ́yìn, torí pé mi ò mọ bí a ti ń jáwé, mi ò mọ bí a ti ń jẹ́rìgbò. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí màmá, arábìnrin yìí wà láyé, ó wà láàyè. Oní ìbílẹ̀ ṣe èyí tó lè ṣe. Èmi náà nínú àdúrà tí mo mọ̀ ń gbà, mo gba tí mo lè gbà, ó wà láyé. Kí ló dé tí àwọn ènìyàn wá ń jàjà ẹ̀sìn tí a fi ohun tó yẹ ká ṣe sílẹ̀, àwa bẹ̀rẹ̀ sí ní jà ní ẹ̀sìn? Èyí ò bójú mu. Bí a bá pe mùsùlùmí mi, orú ọ̀rọ̀ yín yìí, especially program tẹ̀ ṣe, Ó fẹ́ lè dá wàhálà lẹ̀ láàrin mi àtọ̀rẹ́ mi ní ìjẹta, torí àwọn program yìí tí mo ti gbọ́, Muslim ni. Mo wá bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé fún bọ́ tó ohun tí mo wá rí ni wípé ó kọ̀, wọ́n kọ̀, wọ́n tiẹ̀ fẹ́ gbọ́ explanation ẹlòmíì. Ohun tí wọ́n ti mọ̀ yẹn, wọ́n gbà pé àwọn ti mọ̀ ọ́, kò tún sí ẹlòmíì. Mo sọ fún wọn, mo ní no, kò ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jòkó pẹ̀lú sùúrù, ká jọ analyse, ká jọ ṣe. Kì í ṣe ẹ̀sìn la fẹ́ jà, but ohun tó tọ́ ta bá ń sọ pé kíní yìí ló tọ́, bó ṣe yẹ kó rí ni. Ẹ̀sìn ò gbé wa débi kankan. Ìyá mi, kì í má gbà yín lákòókò. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àmín.
Iṣẹ́ tẹ́ ń ṣe yìí, ẹ ti ń ṣe lágbára Ọlọ́run, ẹ ṣe, ẹ gba èrè. Ẹ ní ṣe débi èrè, àmọ́ ẹ máa ṣe, ẹ máa gba èrè níwájú Ọlọ́run nínú ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé máa, ẹ máa tẹ̀síwájú program yín mà.
Ẹ ṣe, àdúpẹ́ gan, àdúrà wa gbà. Ah, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé. Ṣe ti rí i pé Islam gangan kọ́ ló ní problem? Àwọn kàńdà kọ̀ọ̀kan wà tí wọ́n ń wà nínú Islam tó ń ṣẹ̀sìn yẹn, torí ẹ̀sìn tó pé ìfẹ́ ni. A ní lànà kan tí àwọn bàbá yìí bá dé sí àbọ̀ ọ̀dọ̀ wa, àwọn àfáà yẹn tí wọ́n bá dé tán fẹ́ wá ṣe wáàsí, àwọn pásítọ̀ wọn á gbé generator wá láti ṣọ́ọ̀ṣì wọn, wọ́n á rọ epo sí wọn kìíní gas lamp yẹn. Tí wọ́n bá ti ṣe tó ti jó, kálukú ọmọ ọmọ donate generator ni. Kìrìsìtẹ́nì á lọ bìbà, mùsùlùmí á lọ bìbà, ẹni òde ṣẹ̀sìn Islam náà lọ bìbà. Kálukú á dẹ̀ mú tiẹ̀ nínú ọ̀rọ̀. Á dẹ̀ ń pèfè. Tó bá tún dàárọ̀ ọjọ́ kejì, wọ́n á tún káàkiri gbogbo àbà, wọ́n á kí wa. Tán bá ti kírun àsùbá tán, wọ́n á jókòó, wọ́n á sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á tún bá wa ṣeré. Ha, ọ̀pọ̀lọpọ̀ ló convert sínú Islam gbà yẹn tó ń rí ṣe wọn àti wá wọn. Kí ló wá ṣàwá tèmi? Kí ló ṣàwá ti tèmi? Kí ló ṣàwá ti tèmi? Tẹ́nìkan bá ti lè sọ̀rọ̀ kan pé bá pé kínní tó bá yẹ kẹ́ ẹ pè é ṣàkíyèsí, ah, ó dorí social media. Àwọn àtàmọ́ mátamọ̀, ẹ máa mú mọ́ra yín, ẹ máa purọ́ mọ́ra yín, àdàparọ́. Àlùkùránì sọ fún wa pé àdàparọ́, àdàparọ́, ẹ má dàdàparọ́ mọ́ra yín. Ìhun tẹ́ ẹ̀ rí kò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi ń pè fálàáfíà ni, mo dẹ̀ tún ń tú àwọn ọ̀ràn mi sílẹ̀ pé sẹ́ ẹ̀sìn Islam o, kì í ṣe bó ṣe rí ni wọ́n ṣe ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀sìn tó pè fẹ́ mọ́rẹ́, ẹ̀sìn àlùbáríkà ni. Ẹnìkan bí mi, ó pè mí, oníṣẹ́ mo náà kọ, mo ní mo náà kọ. Oníṣẹ́ àfáà ni. Ah, mo náà àfáà ni. Ah, onírú àfáà wo? Mo ní àfọ́ ọmọ Yorùbá tó rí ẹ̀ pé tó ní làákàyè. Ah, ló bá ṣe hà. Mo ní kílẹ̀ tún fẹ́ sọ? Ah, ó lóun ò sọ nǹkan kan mọ́ o, ó dàbọ̀. Ẹlẹ́àṣẹ ẹnọkọ, mo náà kọ. Ṣé àfáà ni? Àfáà ni. Irú àfáà wo? Àfáà tó ní làákàyè torí ẹ̀ pé tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá. Àlùkò sọ fún wa pé kò sí ìfipámúni nínú ẹ̀sìn o, ọ̀nà òtítọ́ ti farahàn kúrò nínú ìṣìnà. Ẹ jẹ́ ká rí ìran títí wa pé ìran wa leléyìí o, ẹ̀sìn ni ò dà wá pọ̀ o. Ìyẹn ò wá sọ pé ká wá kórìíra ara wa. Bẹ́ẹ̀ lòbí bá ti gba ẹ̀sìn, wọ́n á ti gbìn ín sí lọ́kàn pé bó bá ti rí Kìrìsìtẹ́nì, má bàa ṣe o, bó bá ti rí Kìrìsìtẹ́nì kò wọ́. Àní nǹkan tún ń ṣẹlẹ̀ ń sìn, àwọn míì àkọ́lé, wọn náà ò lè gba Kìrìsìtẹ́nì sílé. Kìrìsìtẹ́nì míì àkọ́lé, wọn náà ò lè gba mùsùlùmí sílé. Ẹ gbọ́, ṣé sìn nìyẹn àbẹ́sìn? Ṣé ẹ̀sìn nìyẹn àbẹ́sìn? Ṣé ẹ̀sìn nìyẹn àbẹ́sìn? Inú àwọn tó wà lọ́dọ̀ títí wá ń bíbáyìí, àwòkọ́ṣe tó rí, ó ní àwọn ọmọ wọn á máa lọ sílé kéwú táwọn ọmọ mi ń lọ ni, torí mi ò nira tèmi lára. Ó ń lọ ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì ló ń lọ. Tó bá dèdè bí mọ́mi o, àwọn ọmọ yìí òun fi wọ́n sọ́dọ̀ yóò wùn jáde, màá ní òsí wàhálà kò kú ní sọ. Tó bá dẹ̀ ti ń lọ ṣọ́ọ̀ṣì jọ Sunday, ó dàbọ̀, máa ní àdúrà wa gbà. Ṣó máa ní kí n ká lọ ni? Ṣe bẹ́ẹ̀ mi ti dúró lórí ilé ti tèmi. Ìṣesí tó wá rí yẹn, ó rí i pé mo pè fúnfẹ̀ẹ́. Ó wá ń sọ pé àwọn ọmọ òun máa lọ lé kéwú torí Islam làwọn ọmọ yẹn ni bàbá àwọn ọmọ yẹn. Ó ní wọ́n máa lọ lé kéwú kó tó bá ti tó time. Ó yẹ ẹ wò, tó bá yẹ pé gbà tó ti dé, kí n máa sọ pé irọ́ o, awúsùbíláì, ẹ má wọ bí ṣubánà láì, ẹ má dé bí ọmọ ògá àá. Ọlọ́run tiẹ̀ ṣe tóun ò tiẹ̀ bá wọn ṣẹ̀sìn. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ níwọ̀. Ẹ jẹ́ ká pè fàlàáfíà. Ohun tá a bá yín sọ nìyẹn o. Tọ́pọ̀lọpọ̀ gbaná jẹ́, ẹ gbaná jẹ, gbaná jẹ, gbaná jẹ, gbaná jẹ. Kí ló dé? Kí ló dé? Kí ni ohun tó dé? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣáà kì í wáyé la wáyé ni. Ọlọ́run tó dá wa níran Yorùbá, ṣé a máa sọ pé Ọlọ́run ṣì wá dá ni? Ẹ́ ṣé a máa sọ pé Ọlọ́run ṣì wá dá ni? Kò dẹ̀ síbẹ̀ ṣe kéwọ́ òun tó ẹ̀ kúkú tu fún wa ní Yorùbá ni. Ìgbà tí ò ń ṣèdè wa, dandan ni ìgbà ẹ bá dẹ̀ ti tu fún wa ní Yorùbá, tá a bá ti gbọ́ túmọ̀ ìyí tó bá bá àlàáfíà ara wa mu, inú wa máa dùn ní moment yẹn. Bọ̀ yìí tó bá bá iṣẹ́ burúkú tó wà lọ́wọ́ wa mu ní moment yẹn, à sorí kodò pé ah, Ọlọ́run tún wa ṣe. Ọlọ́run ẹ gbọ́ o, Ọlọ́run á dẹ̀ jẹ́ ẹ gbà. Àdúrà tèmi ni pé kọ́lọ́n jẹ́ iná ṣe yọrí ayọ̀, kí iná ṣe yọrí ìdùnnú, kó bá dijọ́ ọ̀gbẹ́ǹde àlùkìámọ̀, kọ́lọ́n má sọ pé òun ò rán mi iṣẹ́. Àdúrà mi à ń bẹ̀ ni, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ́. Mo kí gbogbo ẹ̀yin ìyá, mo mọ̀ ọ́ lóore, àti gbogbo àwọn tó ní kí n lọ wẹ̀ sí Islam, àtàwọn tó sọ pé mi ì ṣẹ̀sìn, ìyẹn ti wà láyébáyé. Ẹni bá ti gbódòdó dání, wọn á takò. Òdodo òdodo la máa sọ títí a máa fi kú. Ẹ̀sìn ò fàjà, ẹ̀sìn ò sọ pé ká hate ara wa, kò ní ká hate ìran wa. Ẹ̀sìn wo ò sọ pé kí àjọṣepọ̀ má wà láàrin ara wa. Ẹ̀sìn tí wọ́n là ní bá wọn ṣe. Ànábì tí ní ẹ pín wọ kálukú fún, ẹ pín wọ kálukú fún. Tẹ bá máa wí ẹ níta ló lérè iṣẹ́, kò mọ ohun tó ń ṣe, kò mọ gbá, kò máa wo. Tó bá ipá tààrọ̀ tí mo ti bẹ̀rẹ̀, má ti méde Lárúbáwá sẹ́nu, wọ́n á ti máa kọ́ àlà akíbarù, mashallah, sábẹ́ lóríṣiríṣi èdè tiwa. Ọlọ́run ti sọ pé òun ò ní gbé òjíṣẹ́ kan dìde, ó máa jẹ́ èdè yẹn ní èdè abínibí ẹ̀, á lè yí àwọn ọ̀ràn ẹ̀ tó fẹ́ jẹ́ ẹṣẹ́ fún. Á lè yí àwọn ọ̀ràn ẹ̀ tó fẹ́ jíṣẹ́ fún. Òun ní tá à ń bára wa sọ yìí. Ẹwọ ẹ ibi tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ lójú àfimọ̀ràn wò, àti Muslim àti Christian àti ẹlẹ́sìn àbáláyé tá a jẹ́ràn Yorùbá, adójú àfimọ̀ràn wò rárá. Ẹ wo gbogbo company tó wà nílẹ̀ Yorùbá káàkiri, ẹ wo báwọn ọmọ wa ṣe ń ṣi ẹrú lẹ́yìn àwọn China, ẹ wo bí àwọn ọmọ wa ṣe ń jìyà lẹ́yìn àwọn India, ẹ wo bí wọ́n ṣe ń lu àwọn ọmọ wa 7 to 7 to 7 ní gbogbo àwọn ló graduate, wọn ò ríṣẹ́. Kálukú ló gbé pálí kiri, wọn ò níṣẹ́. Adèsì jókòó pé àní ẹ̀sìn ni ó ẹ̀sìn eléyìí ọ̀dà ẹ̀sìn ojú tó yẹ ká fi ríran àfi ríran rárá. Èyí tó yẹ kẹ́ ẹ pè fáwọn ìjọba, tí Kìrìsìtẹ́nì bá pèpè, kí mùsùlùmí pèpè, kó níṣẹ̀ṣẹ̀ pèpè, wọn á ti gbọ́ látijọ́ yìí. Bò ẹ̀yin tẹ́ ń jẹ lọ́dọ̀ wọn, ẹ̀ ní jẹ́ ẹ̀ ní ihun tẹ́ ń jẹ yẹn tí ò jẹ́ kẹ́ gbọ́n yẹn kò ní fún yín láǹfààní láti sọ pé báyìí ló ṣe yẹ kẹ́ ẹ ṣe ṣe. Gbogbo guidance tiwa ló ń gọ̀kadà kiri, àwọn náà mọ horo sí horo, àwọn náà mọ gbogbo ibi, kò sí bí o fẹ́ lọ tó bá ti pè fún àwọn ọmọ bẹ̀. Hello.
Pẹ̀lú ẹlẹ́hàá.
Naam.
Ẹ̀ka lẹ́mà o.
Ẹ káalẹ́ o.
Ẹ ṣe mo rí program ni mo pè sí, àbí?
Orí ètò lẹ pè sí, gbogbo ayé ń gbọ́ yín.
Hello. Ẹlẹ́hàá, mo ní kánírú yín báyìí kálẹ̀ pé márùn-ún lẹ̀ Nàìjíríà ni, kò ní sí Christian kankan mọ́lẹ̀ Yorùbá o. Gbogbo everybody á ti change to Muslim. Ẹ ṣe, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọlọ́run ní Ọlọ́run á mi ìmàdúrà tí mo fẹ́ ṣe fún yín, ẹlẹ́hàá.
Àmín, Ọlọ́run á gbà.
Ẹ ṣe, ẹ ṣe. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Christian lèmi, ṣe ń gbọ́ mi?
Yes sir.
Christian ni mí, but àti ilẹ̀ ni mo everybody àti ní kékeré tán bá gbé oúnjẹ léyà wá, ẹ̀gbọ́n mi ò ní jẹ, èmi nìkan ni màá gbé tí màá dá jẹ gbogbo ẹ̀, láti máa bú mi. Bí mo ṣe wà ń bí, mo máa ń gbọ́ Christian, Muslim preaching. Ìgbà míì tí wọ́n àwọn Christian, that moment ni mo stop, mo ní mi ní gbọ́ bàbá ìmọ̀láyé tó bẹ̀rẹ̀ sí ní bú àgbàlagbà, tó ń bú afọ́jú Christian pastor kan. Ilé ojú ọ̀run tẹ̀yẹ fò láì fara kanra náà. Nǹkan tá a máa ń bú àwọn ẹ̀yà míì pé wọ́n ń ṣe, wọ́n gba katakítí, a máa ń bílí pé àwa Yorùbá a kì í ṣerú ẹ̀ nítorí ìwé tá a kà mọ́ ẹ̀sìn wa, but wọ́n ti wá ń ṣẹ́yọ ní ìpínlẹ̀ Yorùbá, àwọn alákatakítí ẹ̀sìn yẹn. Tẹ bá rí bí wọ́n ṣe ń treat àwọn èèyàn wa ní Saudi Arabia tó fi mọ́ Europe tá a wà níbí náà, báwọn àwọn Lárúbáwá ṣe máa ń treat èèyàn, èèyàn á máa wo pé kí náà lọ ń ṣe gan ní Saudi, kí náà lọ ń ṣe Mecca, kí náà lọ ń ṣe gan bẹ́ẹ̀. Ẹ má bínú o, ẹ má bínú o.
Tẹ bá rí bọ́n ṣe ní ẹ lè kírun ní mọ́ṣáláṣí, àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ Muslim, torí most of àwọn ọ̀rẹ́ tèmi Muslim ni wọ́n di sìn títí dàárọ̀ la, wọ́n máa ń sọ pé o ò lè fara kàn wọ́n báyìí lára nínú mọ́ṣáláṣí láwọn Lárúbáwá yẹn níbi tó ń kórìíra dídí pé ẹ̀sìn la wá gbà kan rí ta wá gbà sódì. Kí la máa ṣe tó bá di jọ́ judgement gan, tọ́lọ́run bá ní gbogbo ẹ̀sìn tá a gbé lọ́wọ́ òun ò gbà kankan nu gbogbo ẹ̀?
Allah.
Ẹ́ wáyé ta fi ń ṣe báyìí? Wáyé ta fi ń ṣe báyìí? Ìdí kan lára àwọn bàbá tí wọ́n fi pa lẹ́nu ọjọ́ 3, ìdí bàbá yẹn náà ti tẹnu ara ẹ̀ sọ pé kí la máa ṣe tá a bá déjọ́ Ọlọ́run, tá a bá déwájú Ọlọ́run, tó bá lóun ò gbà kankan lọ́wọ́ wa nínú ẹ̀, kí la fẹ́ ṣe? Ìgbà tẹ́ ẹ wá mọ̀ yẹn, kí lẹ wá ń bú ẹ̀sìn kan sí? Ẹ kí lẹ ń bú ẹ̀sìn kan sí? Ẹ ṣe tiẹ̀, kí n ṣe tèmi, kò fàjà. Ojú ọ̀run tẹ́yẹ fò, ká gbé nígbé àlàáfíà. Ibi tí ò bá ti sálàáfíà, kò lè sí lọ síwájú. Àwọn Haúsá la máa ń gbàgbọ́ pé wọ́n máa ń ṣe wèrè tí wọ́n ń ṣe yìí, àmọ́ kí wọ́n tún máa kó délẹ̀ Yorùbá. Èèyàn máa ṣe professor, orí a máa dàrú, ó máa gbẹ̀sìn. Èmi máa ń sọ ní fáwọn ọ̀rẹ́ mi tó jẹ́ Christian pé à gbogbo business tó yẹ àwọn church ń fi yín ṣe yẹn, àwọn Muslim ò kì í ṣe, ló yẹ kí mi like wọn, ló yẹ kí mi like wọn. But ìtàwọn ọwọ́ táwọn Muslim yọ, àwọn kọ̀ọ̀kan Muslim tó wá ń yọ báyìí, kì í ṣe everybody, torí tó bá yẹ pé irú yín ni àwọn ẹ jẹ́ Muslim ní gbogbo yín, irú yín báyìí, tó yẹ pé irú yín nìkan ní gbogbo àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá ni, kò ní sẹ́ni kankan tó máa ṣe Christian. Everybody ló máa ṣí wá sínú Islam. Kò dá now, live and let live. Gbé kí n gbé, ẹ fìdájọ́ lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ẹlẹ́yà, ẹ má jẹ́ kí n take time yẹn, jẹ́ kí n máa gbọ́ program yẹn lọ.
Ẹ ṣé gan.
Ẹ ṣé mà. Thank you so much, ma. Thank you so much, ma.
Yes, sir. Yes, sir.
Yes, ma.
Ha, Olúwa àánú, àwọn òpè lẹ́sìn wa pé níwà o. Àní ìta à ń sọ ìlédè tiwa yìí, Ọlọ́run, ẹ jẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀ orí, ẹ jẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀. Ẹni tí mò ń sọ pé Kìrìsìtẹ́nì ó máa ń kọ́ wọn wá bí ìjọ kan wọlé, mo ẹ̀ṣẹ̀ kírun tán ni mo wá ń ṣe àsùkárù ní sitting room. Bó ṣe ní, ah, ó ní, "Mummy, mo ti gbàgbé mi ìfi scarf sórí." Mo ní ṣe bí ìwọ náà mọ̀, àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ni. Ah, ó ní ẹ má bínú, pé ó dẹ̀ sáré lọ, ló lọ fi kíní sórí. Tó bá jẹ́ mo ti le koko mọ́ ni, ó possible kó má ronú pé kíní mi máa ṣe. Àní ẹ jẹ́ kí wọ́n máa ráwò kọ́ ṣe rere lára wa. Àná kan tí mo bẹ̀rẹ̀ Yorùbá Nation, tí mò ń pọ́n tótó, àwọn àáfàá máa dìde mọ́ mi, wọ́n máa bá mi jà, wọ́n frustrate mi débi pé àmọ́ ṣé mi náà dúró pé àní ìran tèmi lèmi ń jà fún. Èmi ò mi ìjà fún ìran Lárúbáwá o, ìran tèmi ni. Ìgbà tó yóò rẹ̀ já wọn, wọ́n fi mí sáyè mi. Eléyìí náà, fídíò tí mo ṣe yìí, wọ́n dìde, ah, wọ́n máa bú mi o. Àmọ́ ṣá, nínú 99, nínú 100%, mo rí 99 tí wọ́n dúró, tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn yé. Ṣe rí one tó kù, Ọlọ́run á tún jẹ́ kó lé wọn bá náà ni. Àánú á lé kó wá bá, torí èèyàn kéwú kò sọ yí pé kí làákàyè kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ o. Làákàyè tọ́lọ́run bá fún kó wá kò ní kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. À ń sọ̀rọ̀ ọ̀fẹ́. Hello. Hello. Ah, torí ìjọ kan ó wọlé tá a ti ń gbọ́ yìí, a ti ń gbọ́ra wá ń bí padà. Ó yẹ ẹ wòran àwọn ọmọ aládé, ẹ wò wá bá ṣe ń ṣera wa, ẹ wò ìyà tó ń jẹ wá. Àwọn ọ̀ràn Haúsá làmọ̀ pọ̀ ń tọrọ báárà, Yorùbá ti ń tọrọ báárà ń sìn rẹpẹtẹ tí ò tiẹ̀ náà ń kà, tí ò náà ń kà. Ẹ wá ayé wa, ẹ wo bá a ṣe rí. Ohun tá a fẹ́ jẹ àrí jẹ, ohun tí òun wá là ń jẹ, ohun tá a ṣáàrí la ṣáà ń jẹ, ohun tó ń wá gangan àrí jẹ. Kí ló dé? Ẹ̀yin kan tẹ̀ ń sọ pé àwọn Haúsá dá àjùrán Yorùbá lọ, wọ́n dá gbogbo ọ̀nà lẹ́fi nífẹ̀ẹ́ wọn. Àwọn yẹn náà dẹ̀ tún bẹ̀sì jẹ́ yìí. Wọ́n á fẹ́ pààyàn, wọ́n á ṣe bísímì láyà Allahu akíbárù. Tó bá pààyàn tán, wọ́n á náà lè alhamdulilayi. Ṣó dáa? Ṣé sì nìyẹn? Ṣáà bí kọ́ wa nírú ẹ̀? Òun la fi ń sọ pé kí ìran tiwa máa rò wá, kí ibi máa rò wá nínú gbogbo ẹ̀sìn tá a bá ń ṣe, ká kán fi lè mọ̀ pé ẹ̀yà àwọn eléyìí yàtọ̀ o, ẹ̀yà àwọn eléyìí eléyìí ni o. Òun dẹ̀ lẹ́nìkan sọ fún mi pé tó bá pàráǹgìdá Haúsá lòun máa bá lọ. Ṣé ẹ ti rí pápá àyàn nírú ẹni bẹ́ẹ̀? Àbí sànà bí sọ pé gbogbo ẹ wọn ò ṣe wọn ọ̀rọ̀ ẹ kidnap èèyàn, ẹ dẹ̀ mú ẹ dúnbú wọn báyìí, ẹ ṣe bísímìlà Allahu akíbárù, tẹ bá ṣe tán ní alihamudulilayi láyíláyílá. Ṣó dáa? Ṣé ohun tó dáa ni? Ìran Yorùbá kì í ṣe ìran tó ṣe pé ó dájú débi pé àdèmádà máa fi kùnyàn yàtọ̀ sáwọn ọmọ wàlẹ́ àṣírí.
Tó wà láyé ǹsìn, àwọn ọmọ ọ̀dájú, kọ́lọ́ máa ẹ̀ka bírú wọn lọ́mọ, kọ́lọ́ ń bá wa táwọn náà láyé ṣe, kó ṣẹ́gun inú ayé wọn, gbogbo èdìdì tó wà nínú ọkàn wọn tí wọ́n fi ń ṣekú pa àwọn ọmọlàkejì wọn, kọ́lọ́ mú kúò. Hello. Ẹ slow, ẹ slow program yẹn, ẹ slow program yẹn, ó ń débi, ẹ slow ẹ. Hello.
Ààrẹ dá sí program ni o.
Ó yẹ ẹ dá sí, à ń gbọ́ yín. Gbogbo ayé ń gbọ́ yín. Ọ̀ ó ti dá etí òkú pé kò gbọ́ méjì. Ẹ lè pè wọlé o, ẹ pè wọlé o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń fẹ́ wá, kẹsì máa fẹ́ wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, kẹsì máa gbọ́ wá, ẹ̀yin tẹ́ ń ṣíà, kẹsì máa ṣíà, ẹ̀yin tẹ́ ń lọ́ọ̀fù, kẹsì máa lọ́ọ̀fù, ẹ̀yin tẹ́ ń láìkì, ẹ̀sì máa láìkì. Ọba lókè má ṣe jẹ́ pọ̀ táwa pọ̀ ju àwọn tó ń fẹ́ wa lọ. Olóòótọ́ nẹ́ni, olóòótọ́ kì í nẹ́ni bọ̀. Ìwọ tó ṣe pé títí o bá fi gbọ́rọ̀ mi, wàá mọ̀ pé àníran wa sẹ́, ìran wa ló máa jẹ́. Mo nífẹ̀ẹ́ débi Yorùbá, èdè àlùbáríkà, èdè tó ṣe pé kò sí bó ṣe lè gbọ́ English tó, kò lè sáǹdì létí ẹ̀ bí Yorùbá láyé. Àní kẹ́ ẹ slow nǹkan tẹ́ ẹ slow, ẹ pa kíní yẹn.
Ẹ̀ka ẹ wo jẹ́ tí rí ọ̀rọ̀ Nàìjíríà àbí ọ̀rọ̀ Yorùbá mi ò kò mi, ó dàbí pé nǹkan kan wà tẹ́ pé wọ́n ti rọ sí wa ní ọpọlọ. Àwa wò wípé ó yẹ ká wá jókòó ká tún rò. Mo wo fídíò kan lénìí, mi ì dárúkọ anybody o.
Ẹ ṣe, ẹ má dárúkọ anybody.
Àfáà yẹn láti máa sọ wípé ó ń sọ ìtàn ilẹ̀ Yorùbá. Tẹ bá gbọ́ nǹkan tí àfáà yìí ń sọ, ẹ tó dáa kéèyàn bí níyàn sílẹ̀ ibì kan kó má mọ̀ ẹ àdẹ̀kúra wa ní àáfà onímọ̀. Wọ́n máa ń sọ ìtàn Yorùbá rádaràda, wọ́n máa ń sọ rádaràda. Àwa gbé ìtàn Lárúbáwá, àwa gbé gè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 , àwa pọ́nlé gan, àwa pọ́nlé, àdẹ̀mọ́ ìtàn ìlú wa, àmórírun wa. Yẹn kínní kọ́ńpìn kan wà, èmi gangan débẹ̀ ní last week. Àwọn India ló ní. Tẹ́bárí kọ́ńpìn tá à ń sọ yìí, wọ́n gbé òrìṣà wọn lẹ̀. Tó bá ti wọ ọdún géètì wọn báyìí, wàá ti máa rí òrìṣà wọn lọ́ọ̀kan. Mùsùlùmí ṣiṣẹ́ bẹ́ẹ̀ o. Tó bá di owó ọmọ àfa àwọn ní ṣe kí náà gorúkọ ẹ o. Mùsùlùmí ṣiṣẹ́ bẹ́ẹ̀ dáadáa o. Wọ́n dẹ̀ rí òrìṣà yẹn bẹ́ẹ̀ yẹn o. Wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀. Kò ní sí ọ̀rọ̀ ńgbà yẹn o. Ẹ jẹ́ kó di gbígbà tó fẹ́ ṣe wá sí. Ẹ máa gbọ́ ẹ ìwọ àbọ̀dìjà, ìwọ gíní kan, ọ̀ ń gbowó oṣù bẹ́ẹ̀ o. Ṣé wà nìyẹn? Ṣé wà nìyẹn? Ẹ ẹ̀dẹ̀ àwọn èèyàn á wá, wọn á gbóríṣà wọn wá. Ẹ̀ tún máa ṣiṣẹ́ nílé iṣẹ́ wọn. Tẹ́yìn bá wá rí tẹ́yìn ṣe wọn kan bí ẹ máa parí, ẹ máa ṣùgbọ́n ẹ máa ṣàwo. Ẹ jẹ́ ẹ̀mú ogo tẹ́ẹ̀bẹ̀ tẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí náà ṣe dákẹ́ yìí. Tó bá yá, wọ́n á ṣe kí ni? Wọ́n á wọ̀ wọ́n létí tó bá yá. Á wọ etí wọn tó bá yá. Tábà rí àwọn kan náà tó ń fọ́lọ̀ yìí náà bẹ́ẹ̀ náà ṣe ń ṣe yìí, tó bá yá wọ etí wọn, because kò sẹ́ni tó ẹ̀sẹ̀ tó tẹ́lẹ̀ àlè máa ṣe irú nǹkan báyìí. So tábà dúró àwọn tó yẹ bá àfà tó àwọn náà bọ́ tá pé ẹ jẹ́ ká sinmi àwọn akatakítà ṣe yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ wa lo ìfẹ́, ẹ jẹ́ gbogbo akóra wa jọ pọ̀, ká fi anybody lẹ̀, anybody ṣe nǹkan tó bá wù ú. Àwọn àtàkùnra wa mọ́ ara wọn má, but irú kò sẹ́ni tó fẹ́ ṣe bẹ́ẹ̀. Àwọn àti fàáfẹ́ ilé àfá ilé yóò ti gba abọ́dé fún wa, nǹkan tó ṣe wọ́n nìyẹn. Majority mọ̀ tọ́ o, but kọjá mọ̀ pé àwa ní àwa káwá gbádà wọ̀ bí àlùbọ́sà. Yes, kíní kan ló ṣe báyìí, kíní kan ló ṣe kíní kan, a máa sọ orí yìí sí.
Ẹ ṣe àdúgbò.
So èmi ò ní tí mo fẹ́ sọ jù báyìí lọ.
Ẹ ṣé.
Ẹ ṣe gan ẹlẹ́yà.
Yes sir. Ẹ̀yin lẹ ṣe jù. Ah, ẹ pè wọlé o, ẹ pè wọlé. Kọ́là yẹn ti ẹ̀ pa mí lẹ́rìn jù ṣá o. Ah, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé o. Ojú òní ti wà. Ọlọ́run á jẹ́ á gbọ́ àáríran ríra wa pé ìran kan náà ní wá sẹ́.
Ṣe rí, tá a bá ti lè lajú pé ìran kan náà ni wá, a ní ní problem pẹ̀lú ẹ̀sìn kankan rárá, torí Ọlọ́run ló mọ déédé, ló dẹ̀ màsìkò. Àìmọye èèyàn ló ti kú lẹ́nìí ní street mi. Èèyàn kú lẹ́nìí lánàá, wọ́n sì wọ́n lẹ́nìí. Ṣé yẹn gun ò tó payà pé gbogbo ẹ̀mí tó ń lọ? Hello, hello, hello. Wọ́n dà pé wọ́n sì ń sọ̀rọ̀ kan lọ́wọ́. Àìmọye ẹ̀mí ló ń bọ́ lójoojúmọ́. Ẹ máa lọ, ẹ máa lórí nǹkan tí kọ́là mi yẹn sọ. Restaurant kan wà níbi ṣọ́ọ̀bù mi. Bẹ́ẹ̀ bá ti wọlé báyìí, ẹ ti rí nǹkan ọ̀hún, lógo ni, òòṣà wọn ni. Ibẹ̀ ni gbogbo wa ti ń ra gbogbo nǹkan. Ibẹ̀ ni kálukú ń wọbẹ̀ wọ́ wọ lọ ra nǹkan tó fẹ́ rà ni. Ṣáà lọ bọ òòṣà wọn ni, ṣe bí àwa lọ rajà ni. Kí wá ní àṣẹ tó pé torí pé wọ́n ti gbé kinní síbẹ̀, àní wọbẹ̀ lọ ra nǹkan tá a fẹ́ rà. Bẹ́ẹ̀ ló dẹ̀ wà káàkiri ní country kọ̀ọ̀kan bọ̀. Nílẹ̀ Yorùbá ń bíbáyìí, ẹni tó bá ṣerú yẹn, yéè yéè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, abẹ̀yìn ni. Ẹ fi kálukú lọ́rùn sílẹ̀. Ẹ pèpè kán gbọ́, kán gbà. Ọwọ́ Ọlọ́run ọba nìyí tó kù wà, ọwọ́ Ọlọ́run nìyí tó kù wà. Public announcement, public announcement. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ti mọ̀ pé ihun tí mò ń sọ kò tẹ́ yín lọ́rùn, ẹ dákun, ẹ unfollow mi. Kẹ́ ẹ ṣe kí ni, ẹ kúrò lórí péjì mi. Tó bá kàn án pé kẹ́ ẹ máa comment burúkú, gbogbo ohun tẹ́ bá sọ sí mi, ẹ̀yin lẹ ní o, wàláì. Ọ̀ kẹ́ ẹ wá sórí WhatsApp mi, kẹ́ ẹ wá máa ṣe é pé kẹ́ ẹ dẹ̀ sọ pé ẹni Ọlọ́run ni yín. Ẹ má bù mí o, èmi ò ń bù yàn o. Ẹ ti gbọ́, ọmọ onírẹ̀lẹ̀ ni mí, mi ì dẹ̀ ń kọjá àyè mi. Ìwọ tó bá ti mọ̀ pé ohun tó ń sọ, àyè oríṣiríṣi èrò wà ní Facebook téèyàn lè gbọ́ bọ̀. Ohun tí mò ń sọ, ìwọ tó bá mọ̀ pé ó yí ẹ pé ọmọ ọkọ Yorùbá tiẹ̀ ló máa yé, ọmọ ọkọ Yorùbá ló máa yé dáadáa, torí a gbọ́dọ̀ ríran ríra wa pé, ah, kí ló ṣẹlẹ̀? Kò yẹ ká kírètì ara wa sọ́tọ̀ báyìí. Ìkan náà ni wá. Nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ̀sìn kálukú ló yàtọ̀, ìwà àtiṣe wa náà máa ní jẹ́ àfọ́lù ilé ìfẹ́ sí. Ojú òní ti gbogbo wa o. Àdúrà wa gbà, inshallah ramon. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti pè sórí ètò, gbogbo ẹ̀yin tí ẹ bá wa pín ètò yìí káàkiri, tẹ́ ẹ share, tẹ́ ẹ love ẹ̀, Ọlọ́run bá mi san yín lẹ́san. Gbogbo ẹ̀yin tó ṣe pé ẹ love, ẹ like, ẹ kàn ń wò mí ni, Ọlọ́run bá mi san yín lẹ́san. Ẹ̀yin tẹ́ tiẹ̀ ṣe pé bẹ́ẹ̀ ṣe ń wò mí bíi pé kẹ́ ẹ rí nǹkan kan tó máa sọ pé a kò tiẹ̀ pa ọ̀tá obìnrin, Ọlọ́run àforíjì yín, torí èrò ẹ̀kan ẹlòmíì ò dá sọmọdà kejì. Ọlọ́run á tún yín ṣe, á tó èmi náà ṣe ibi tí mo kù sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á pè fàlàáfíà. Ẹ má yẹ ká ṣe kéńtà ara wa. Gbogbo inú ẹ̀sìn ní nǹkan yìí wà, but àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá tiwa la gbé wá sórí íńtánẹ́ẹ̀tì. Ó yẹ ká ẹ máa jèrè ọkàn àwọn èèyàn gan lórí íńtánẹ́ẹ̀tì ni. Ẹ mọ̀ pé gbogbo ayé ní íńtánẹ́ẹ̀tì tá a ti ń wò yìí. Ó yẹ ká ẹ máa pèpè fàlàáfíà, káwọn èèyàn máa wò pé, ah, mo gbọ́dọ̀ join Islam, mo gbọ́dọ̀ join Islam. Kì í ṣe kẹ́ ẹ máa takora yín. Ẹ wo bọ́nà ọba ṣe kẹ́ wa, bá a ṣe wà yín sìn, kò sí mọ́ṣáláṣí ẹni tá a lè kírun, àfàwọn tán bá ti wò ó pé bóyá àwọn náà ti mọ kọ̀kọ̀ náà mọ gbangba tí wọ́n fi lè kírun lẹ́yìn èèyàn. Ọlọ́run ṣoore tó pọ̀ fún wa náà. Kí ló tún wá dé? Kí ni ìnira? Kí ni ìdààmú? Àwa ti mọ Ọlọ́run o. Maintenance tá a máa fi lù òun ló kù o. Ẹ ṣe adúpẹ́ oníyànṣe ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ àpá ìbínú náà. Mo fi àsìkò yìí kí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní àlébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú, ẹkùn tágìrì gbére ẹ̀ níjà lẹ́yìn ọmọ kò sọ ọmọ mọ́, ògùn adúláwọ̀, ìmọ́lẹ̀ Yorùbá, ìmọ́lẹ̀ adúláwọ̀, aláàánú mẹ̀kúnnù, ànábì ìgbà tiwa nì nílẹ̀ Yorùbá. Mo kí yín o. Ọlọ́run á bá mi tó òde tẹ́ ẹ fẹ́ ṣe fúnra wa. Tọ́lọ́run wá sọ pé mo fi yín pamọ́ nítorí nǹkan kan, Ọlọ́run á tú yín sílẹ̀ ayọ̀. Ìtúsílẹ̀ yín kò ní bá nira dé, ìtúsílẹ̀ yín kò ní bẹ́kún dé, ìtúsílẹ̀ yín kò ní bá ìbànújẹ́ dé. Mo tọrọ fún yín, mo tọrọ fún bàbá wa Bánjí Akíntóyè, ìyá wa Dúpẹ́ Onítìrí, mo tọrọ fún yín. Ẹ̀yin náà ní ṣubú ara ẹ̀, ní ṣubú ẹ̀mí, àti gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ tún dúró pé àníran Yorùbá gbọ́dọ̀ gbàtúsílẹ̀, ìran Yorùbá gbọ́dọ̀ gbà sí mi.
Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún fi ìfẹ́ lò fúnra Yorùbá, ojú òní ti gbogbo wa. Gbogbo ẹ̀yin blogger tẹ́ ẹ gbé iṣẹ́ mi, mo kí yín o. Gbogbo owó tẹ́ ẹ bá ti pa, kẹ́ ẹ send tọ̀dọ̀ mi náà. Ẹnìkan ní ẹlẹ́yà, ẹ lọ sí YouTube, kẹ́ ẹ upload iṣẹ́ yín síbẹ̀. Mo ní à ń bọ ajá sí yìí. Péèjì gan tí mo ṣí, àwọn follower ló ń dà mí láàmú tí mo fi ṣí. Èmi ò fi àníyàn owó fi ṣe kínní, Ọlọ́run kàn kún mi ni. Bọ̀tọ́ ló ń bá sọ pé ó máa di ohun tó fẹ́ dì yẹn, Ọlọ́run á yan ẹni tó máa bá mi mójútó, torí èmi ò ráyè, mi ì ráyè, mi ì ráyè máa lọ sí YouTube. Ẹlòmíì àná náà rí ní Instagram, wọ́n rí bòde, wọ́n ní wọ́n ní èmi ò mi ì dé sí Instagram rí, mi ì dé ní ìṣí YouTube, mi ì ṣí nǹkan kan. Àwọn tí wọ́n mọ̀ pé ẹ̀dọ̀ kí ọ̀rọ̀ ni wọ́n ń pín sórí kíní wọn, ẹ̀ nípa owó ẹjọ́, ẹ̀ nípa owó ọ̀ràn. Ojú òde ní ti gbogbo wa. Ìran Yorùbá, Ọlọ́run á ṣe wá níran aládé kalẹ̀. Ọlọ́run á fi ìfẹ́ tó yàn kóró sáàrin wa. Èdìdì tó ń fi bójú wa tá a fi ríra wa pọ́ mọ́ ọ̀yá, Ọlọ́run á bá wa kakó, á tan ìmọ́lẹ̀ ayọ̀ sórílẹ̀-èdè Yorùbá yìí. La hawla wala quwwata illa billahi lazim. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, mo dúpẹ́ pé òkun o. Ó ń pè ní. Hello. Wàlékùn sàlám.
Ẹ ti bẹ́ẹ̀ o.
Ọ.
Gbádùn yìí dáadáa.
Ẹ ṣé, àdúpẹ́ sà.
Ẹ ti mẹ́jọ ń bá yín sọ̀rọ̀ báyìí.
Ah, mi tiẹ̀ tí mo orí ètò lẹ́wà, orí ètò lẹ́wà.
Ẹ orí ìtì náà mo wà nínú bá ń sọ̀rọ̀ lọ́sùn.
Ok.
Ní orí wọ̀sán.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Ẹ ṣé.
Lọ́wọ́ máa kún lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Ó sì sọ̀rọ̀ fún wa jù báyìí lọ.
Àmín, àmín, àmín.
Mo agbádùn yín púpọ̀.
Ẹ ṣé gan.
Torí pé ọba tó ní wá gan ó sọ̀rọ̀ nípa àwọn alólè kìtàbù yẹn, àwọn ọmọ Kírísítẹ́nì. So àwọn ìlànà díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ ṣe rán mú yẹn náà làwọn yóò fi máa gba ẹ̀sìn lọ́wọ́ yẹn. Nígbà tí yẹn bá mú kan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  wọn nígbà òun Ọlọ́run mọ̀ fún ṣe kí wọ́n láti tóbi Ọlọ́run ní ọlọ́lá ìlà ọ̀làlà ìwọ̀n ọ̀kẹ́ orí ètò náà lè ti wà sí.
Orí ètò náà mo ṣe wà, gbogbo ayé ti gbọ́ yín bẹ́ẹ̀ yẹn. Orí ètò mo ṣe wà, mò ń rà náà ni.
Ọlọ́run ṣàgbára Gbà fún àlàáfíà tó péye.
Àmín, àmín.
Àbẹ́kà lábẹ́lẹ́.
Sallallahu alaihi wasallam.
La hawla wala Illa billah.
wala quwwata illa billahi. Ẹ ṣé, mo dúpẹ́ fún.
Láwọn.
Ah, ẹ̀sìn Islam, ẹ̀sìn tó rọrùn ni, ẹ̀sìn mọ́tótó, ẹ̀sìn mọ́tótó. Ọlọ́run ṣeun. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ náà ẹ̀kọ́ ìbínú o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa pín ètò yìí lẹ́yìn ètò, ọwọ́ yìí ò ní rọ. Àjọ bánàbí wọlé ọlá, àbánàbí wọlé ògo. Ọlá àníyàn tá a fi ń sọ̀rọ̀ àníran wa sẹ́ ìran wa, a gbọ́dọ̀ ríran ríra wa níbi tá a bá dé, àríran ríra wa, ojú òní tiwa, inshallah ramon. Ọlọ́run o, orílẹ̀-èdè yìí dọwọ́ ẹ o. Orílẹ̀-èdè Nàìjíríà yóò dọwọ́ Ọlọ́run. Aláwọ̀ òfogun àfẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀. Gbogbo àwọn tó ń jí wa gbé, tó ń jí wa pa, Ọlọ́run, ẹ bá wa dè wọ́n mọ́lẹ̀, ẹ fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dè wọ́n. Bẹ́ẹ̀ bá dè wọ́n tí wọ́n tútú, Ọlọ́run, ẹ bá wa rì wọ́n mọ́lẹ̀ lóòyè. Gbogbo àwọn ajínigbé, ajínipa tí wọ́n wá di ẹ̀rù jẹ̀jẹ̀ síran Yorùbá lọ́rùn, àlè roko, àlè rọ́bì kankan. Ọlọ́run, ọwọ́ agbára yín, ọwọ́ òmùṣiṣi tẹ́ ẹ fi ń gbá àwọn ẹrú tó bá ṣe pé wọ́n ṣàìdààmú, ẹ bá wa fi gbá àwọn ọ̀tá wa mú, kó ṣe wípé kárí lé lọ, kárọ̀nà lọ, kálàáfíà dé bá wa. Máì kárógun cashless mọ́. Ọlọ́run, ìyà jẹ wá o lórí cashless, àjìyà àdẹ̀sunkún. Ọlọ́run, adúpẹ́ pé ó dẹ̀rọ̀, ó ti ń dẹ̀rọ̀ lọ, máì ká padà rírú ẹ̀ mọ́. Ọrọ̀ ajé wa tó dẹnu kodò, Ọlọ́run, ẹ bá wa gbé sókè o. Ọlọ́run bá wa gbé sókè. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá wá kún, tẹ́ ẹ náwó, tẹ́ ẹ nọ́lá, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú àwọn èèyàn. Mo bẹ̀ yín ní à ń bẹ lọ́hùn ní mí, àánú mo rí gbà bí ní ìsìn fẹ̀yìn kiri ti tún kún sí WhatsApp ti tún kún. Èmi tí ẹ dẹ̀ ń pè yìí, ọ̀dọ́ náà lèmi náà ń rawọ́ sí. Ẹni tó lọ ń bá bùkún, ẹ jọ̀ọ́, ẹ ṣètò, ẹ bá mi sọ̀rọ̀, ẹ lẹ́ ẹ fún mo fi kíní ìdásí, ẹ bá mi fún àwọn aláìní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Kéèyàn sọ fún mi pé bí ń pa àwọn ká máa lọ fún ní 2,000, ṣé ẹ rí i pé èèyàn tún dákun ní 2,000? Ah, ẹlẹ́yà tí ìjẹun ìyá jẹ wá. Ṣé àwa sọ pé 2,000 ní 2,000 tí ò tó rò fún? Ṣe rí ibi tá a ti bára wa? Èmi ń bẹ náà pé kọ́ ló ń fi ọlá kún fún mi. Aláàánú kan ṣoṣo tó ju ẹgbẹẹgbẹ̀rún èèyàn lọ, kọ́ ló rán sí mi ní wàrà ń ṣẹṣà.
Kọ́lọ́hún wá ṣe mí lẹ́ni tó máa ní àánú tí màá máa ṣàánú èèyàn. Ọlọ́run, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ bá mi mú lọ sílé àṣẹ. Ẹ̀yin èèyàn gidi tì mí tí màá máa ṣàánú àwọn èèyàn, ó wù mí ni. Gbogbo àwọn tó dẹ̀ ti ń ṣàánú online, àánú Ọlọ́run bò ní fi yín sílẹ̀, kò ní fi yín sílẹ̀, kò ní fi yín sílẹ̀. Ìyà ń jẹ ìran Yorùbá, ìyà ń jẹ ìran wa, ìyà ń jẹ ìran wa gan tí ò kéré rárá. Gbogbo àwa tó ṣe pé bóyá gbogbo àná nìyá jọ ń jẹ, torí ta ló tó, ta ló tó, ta ló yó, ta ló ṣẹ́kù. Ohun tá à ń sọ nìyẹn pé Islam, àánú, ẹ jẹ́ ká máa ṣe. Ẹ̀ ń ṣàánú, ẹ tún bá wa lékún. Ẹ jẹ́ àfìjẹ́ ẹ̀sìn ilẹ̀. Ọlọ́run bá ló ní ẹ̀sìn ẹ̀, òun ló dẹ̀ mọ ohun tó gbà lérò pẹ̀lú àwọn ẹ̀sìn ẹ̀. Ẹ jọ̀ọ́, ìtí kálukú bá ti ń tọ̀, ẹ jẹ́ ká túbẹ̀ ṣe. Ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run, àwọn èèyàn ní ìdí àánú o. Wà rọ́ọ̀bùlì kábà, wọ́n ní ìdí àánú gan gidi. Káànú Ọlọ́run kó má fi gbogbo wa sílẹ̀, inshallah ramon. Mo dúpẹ́ ẹ sísítà mi Ọmọlára, ẹ ṣé, mo dúpẹ́, àti gbogbo ẹ̀yin èèyàn, ẹ ṣé o. Ojú òní tì yín o. La hawla wala quwwata illa billahi aliyil azim. La hawla wala quwwata illa billahi aliyil azim. A fẹ́ round up báyìí, ìpadà lọ lé wa lọ sùn báyìí, ká tójú omi dójú kú. Má kánjú pawọ́. Ọlọ́run jẹ́ àná ṣeyọrí ayọ̀. Tá a bá wá rẹ́ṣẹ̀ kan, ìwà kan tọ́lọ́run ti dúró pé àlọ́ jẹ́ wọlá ìta ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọlé etí tó ń yè, Ọlọ́run foríjì wá ṣáájú kó tó pa wá, kó o dẹ̀ tún wá ṣe. Gbogbo àwọn òkú wa, ẹ bá foríjì wọn, ẹ pàṣìṣe wọn rẹ́. La hawla wala quwwata illa billahi aliyil azim. La hawla wala quwwata illa billahi aliyil azim. La hawla wala quwwata illa billahi aliyil azim. Gbogbo owó onífọ̀gbé, torí tó o bá bú mi, mi ní bú ẹ padà. Màá fẹjọ́ ẹ̀ sọ náà pé Ọlọ́run orí o, ìhun tó o ní ká wá fẹ̀sìn ṣe kọ́ ló ń ṣe yìí, ìwọ ló mọ̀ dájọ́ tó tọ́ fún. Mò ń bọ̀ wọ náà ọba kì í yá lógún ọdún bọ̀, tó bá dé àjàmá mẹ́nu àlá ni. Mi ì ní bú yín, ẹ má bú mi o. Ẹ ṣáà ti Fèmí àtọ́ náà ọba tó ní mí sílẹ̀. Àníyàn téèyàn fi ṣe nǹkan, òun lọ́nà máa fi san lẹ́sàn. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ tẹ́wọ́ ká ṣàdúrà. Ọlọ́run, ayé wọ Ọlọ́run tí ó dáa o, ọ̀run wọ Ọlọ́run tí ó dáa. Má torí ipá ayé máa dáa kó bọ̀run wa jẹ́, má torí ipá ọ̀run máa dáa kó ba ayé wa jẹ́. Jágbajàgba rédèrèdè má fi kẹ́yìn ayé wa. Ìpadà máa déré ṣe ń dẹ́ àwà, má èkó jẹ́ tiwa. Ogun lẹ́jọ́ lè ń jà, má èkó wọlé tọ̀ wá wá o. Bàtẹ́kún bàtò ṣé bàtà bànújẹ́, má ẹ̀kan bọ́ sẹ́nu ọ̀nà wa. Igbe oró, igbe orò, má ẹ̀ka bá wọn ke. Ẹkún àdásùn àjọsùn ẹfisílẹ̀ ẹjọ́ máa sún, má ẹ̀kọ́ jẹ́ tiwọ́ lọ́hùn. Gbogbo ẹni tó ń wojú ẹ̀ fọmọ rẹ̀, ẹ̀dá wọn lóhùn ayọ̀. Ẹni tó ń wojú ẹ̀ fọkọ fáya fúnṣẹ́ fáyì nǹkan kan míì, Ọlọ́run, ẹ̀dá wọn lóhùn ayọ̀. Àwa tá a ti bímọ, tá a náà àtú bímọ, àrọmọdọ́mọ wa, jẹ́ kán máa bí sí, kán máa rẹ̀ sí. Má ẹ̀ka rí òkú ọmọdé, má ẹ̀ka rí kú àgbà. Ọlọ́run o, má sọ wá dàgbọ́n alẹ́ o, má fọ wa lójú ríkèríkè ara wa, má jẹ́ kí kankan fi wá sílẹ̀ lọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bò mí láṣìírí, ẹ̀ ń ṣe dátà fún mi, ẹ̀ ń ṣe léyìí ni, iná ò ní tánwó yín, ojú ò ní tì yín, inshallah ramon. Àádùnú délẹ̀ kò ní pẹ́ kò ní jì, àádùnú délẹ̀ kò ní pẹ́ kò ní jì. Ọlọ́run á dẹ̀ fi ìfẹ́ tó yàn koro fi sí àárín ìran Yorùbá. Bó ṣe máa rí nìyẹn. La hawla wala quwwata illa billahi aliyil azim. Rabbana taqabbal minna kata sami alim. Rabbana taqabbal minna kata sami du'a. Rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina azabannar. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alaihi wasallam. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidum majid. Abariki ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka hamidum majid. Àmín. Gbàdúrà àwa o.